Tọwọ́ lọ́rùn jẹ́ rí tèmi ṣàbọ̀ ọjà o. Ó dàbọ̀ àgbẹ̀ tí kókó ẹ̀yẹ láyé akẹ́kọ̀ọ́ iṣẹ́. Kú iṣẹ́. Bí mo bá rọjà tójó tẹrù, àbọ̀ mi kò dára. Ọdẹ tó roko tí kò mẹ́ràn wálé o, ìrìn àrè ni yóò rìn délé. Ọ̀nà kì máa ìdí má díẹ̀, kádìyẹ má lè débi ẹyin rẹ̀ o. Ojú òde lè pọ́n babaláwo títí o, kó béèrè ẹyin àná. Olùṣesí nínú lówó o, owó jẹ́ ní ẹ lọ́wọ́. Máma jẹ́ ní ẹ lọ́rùn o, kí rówó ṣayé. Kí rówó ìkìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀. Ìkìlọ̀. Ìkìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀. Òṣì ló ń jẹ́ ta òṣì ní jẹ́ ta ni mò ń rí. Ta ló mọ̀, ta ló bá ẹ̀ tán? Jẹ́ mo bá ẹ̀ tán. Owó kì í tọ́wọ́ lọ́rùn jẹ́ rí tèmi ṣe. Jọ̀wọ́ jẹ́ rí tèmi ṣe. Kátó yìí ni ó dàbọ̀ ọjà o. Ó kúkú dàbọ̀ ọjà o. Àgbẹ̀ tí kókó ẹ̀yẹ láyé akẹ́kọ̀ọ́ iṣẹ́. Bí mo bá rọjà tójó tẹrù, àbọ̀ mi kò dára. Ọ̀rọ̀ ṣe ni wò ó, ká lè mẹ́ni tó fẹ́ ni. Odò tó tójú ẹni sẹ̀, dájúdájú kò lè gbé ni lọ. Ojú ò lè pa gógó, kó má má lè ró. Ojoojúmọ́ lẹ́kún alábòsí, gbàrọ̀ mí dẹ́lẹ́rù o. Ìrírí lọ́gbọ́n àgbà o, ìrírí ló ń sọ ní dàgbà o. Ìrírí ayé kò lè tí nípa ẹ jọ̀wọ́, ọgbọ́n ṣáà ló ń kọ́ ni.
Kó o máa yẹ o, owó mi láti pè.
Ìkìlọ̀ rẹ̀ ẹ̀gbọ́n kìlọ̀.
Bádéjọ, gẹ́gẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ, wo, mo fẹ́ kó mọ̀ wípé ọrùn kúkúrú báyìí la fi ń yáwó, gúngùn báyìí la fi ń san gbèsè ẹ̀ o. Èmi á wá advice ẹ̀, nígbà tó jẹ́ wípé business tó fẹ́ yá 4 million lé lórí kò tí ì sí assurance fún ẹ gbogbo ya o máa make interest or not. I will advise you pé kó yá 2 million instead of the 4 million tó fẹ́ yá lọ́wọ́ mi. So you have to be wise about it.
You know something? Gbogbo àwọn even number yẹn kò bá mi lára mu. As we were talking there, mo wá rò nǹkan kan pé can't we turn it to odd number bíi 5 million? Sórí tó bá fún mi ní 5 million, I will surprise you for good. Trust me.
Eh? Kémi yá ẹ ní 5 million?
Yeah, instead of kò fẹ́ yá mi ní 4 million, let's make it five.
4 million tó tiẹ̀ ṣe ń sọ lọ́wọ́, mi ò agree pẹ̀lú ẹ̀. Wá, má jẹ́ kí tí dùn ẹ̀ o, mi ò fi fífẹ́ ṣe o. 2 million péré ni màá yá ẹ, mo dẹ̀ máa gbowó mi pé, because kówó pé ni mí.
Ok, tó bá wá lóò yá mi ní five, sórí four tó fẹ́ yá mi yẹn gan, màá surprise ẹ̀, màá tún fẹ́ mo lè fi fún ẹ five o.
Ẹ ìwọ wàá fi sọ 5 million. Now please, I need you to remind me, ìgbà wo ló ti yáwó lọ́wọ́ mi rí tó jẹ́ pé o san interest? O ẹ̀ máa san interest rí, o máa ń short ni.
Sórí owó tó máa ń sọ pé tí máa ń kó wá kò ń pín yẹn, match, I'll break the jinx, màá sọ di ó tó gẹ. Trust me, á pé lọ́tẹ̀, á tún wálé.
No, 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 I don't want to trust you on this one because mi ready àti fi owó tèmi ṣe try and error. Okay, I'll just borrow you the 2 million. 2 million ni mo sọ, yíyá dẹ̀ ni ó dẹ̀ láti pé.
Ẹ ó dẹ̀ mọ̀, mo kúkú mọ̀ lórí, jẹ́ kí n fẹ́ l'account number mi sìn kó transfer. Mo jẹ́rìí ẹ̀.
Ah, ẹ wà, mo ti ń lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ní kí n wá dágbére fún yín kí n tó máa lọ náà ni.
Okay. Hold on now. Mo notice láàárọ̀ nígbà tí èmi àti ẹ jọ ń sọ̀rọ̀. Ó dàbí ẹni wípé o kàwé àbí?
Bẹ́ẹ̀ ni mà, graduate ni mi.
Ah, I said it. Ah, kí ló study?
Mass com ni mà.
Mass com. Wow. Ló dé wá ń ṣiṣẹ́ tó ń ṣe.
Àìrí kan ṣe kan ni.
Ọlọ́run á ṣàánú wa nílùú wa yìí. Ok, ọmọ kan tó máa ṣẹlẹ̀. Tó bá resume lọ́la, kọ́kọ́ rí mi kó tó bẹ̀rẹ̀ ní iṣẹ́.
Okay.
Okay?
Ẹ ṣé gan ma.
All right.
Okay, sir.
All right, take care of yourself. Bye.
Bá mi kílẹ̀ o. Bàdéjọ, ó rí pé ó ga fún ìlú wa yìí ṣá. A whole graduate ló wá ń gbálẹ̀ tó ń fọbọ́. That is after ìgbà tó ṣe youth service o.
Wo, àìmọye wọn nígboro ayé, ìyẹn ò kì í ṣe tuntun. Account number mi ní kókó báyìí báyìí báyìí.
Ẹ ìyẹn ọkàn ẹ.
Òun ni, òun ni. Àbí?
Kí ló dé tí gbogbo nǹkan wá rí báyìí? Àbí ṣé o ò ṣàkíyèsí fúnra rẹ ni?
Bákan náà ni o, kí kọ́lọ́ má kọ́ ẹ kí èèyàn wà ní ojú kan bí omi adágún ni. Mi understand. As a matter of fact, tó bá yẹ pé kò ń ṣe irú ìwọ tọ́lọ́run tó fi kẹ́ mi ni, mo wà sọ pé màá ti bẹ̀rẹ̀ látọ̀rí chair. Mo mọ̀ pé màá ti máa ta gbogbo chairs. But thank God I have you ṣá. Inú mi dẹ̀ máa ń dùn lójoojúmọ́, ojoojúmọ́ ni mo máa ń ṣàdúrà fún mi àti ìyàwó mi.
Ọ̀rẹ́, mo fẹ́ pè ẹ́ sí àkíyèsí kan.
Okay.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó yẹ kéèyàn máa kíyèsára. Come to think of it, nígbà tí a wà ní school, ìwọ lẹni ta máa ń rí gẹ́gẹ́ bí ẹṣin tó ṣe pé àwa tó kù a máa ń wò ẹ́ sáré. Tó ṣe pé tó bá ṣe handout báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ta gbogbo ẹ̀ tán láì ṣe lecturer. Nígbà tó tí ì fẹ́ ọmọ yìí, mo mọ bọ́wọ́ ìṣèjí sówó o. Kò ní ìdí kan ìṣẹ̀ sọ fún ẹ àbí kan yẹ fáwọn àbí kan ṣe kankan. Ọmọ yìí ẹlẹ́sẹ̀ òsì ni. Ó yẹ kí wọ́n fún ara ẹ ti mọ̀ bẹ́ẹ̀. So fílẹ̀ jẹ́ kó máa lọ. O ní láìfẹ́ láti live. Òun náà ní láìfẹ́ láti live. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọlọ́run aṣọ ọkọ mi fún, Ọlọ́run aṣọ ìyàwó mi fún wọn náà.
Tolú, báwo ló yẹn ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé o ti gbàgbé pé ìyàwó alárédè lèmi àti ẹ ṣe?
Ìyàwó alárédè ni kò para ẹ.
Try láti understand now. Eh? Ìyàwó mi ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ lákàn ti dédé filẹ̀. Ṣé o what will be will surely be. Do you get it? Tí nǹkan báyìí tó bá máa ṣẹlẹ̀ sí mi rìn àjò mi, ó máa ṣẹlẹ̀. Nílé ayé ìbí nǹkan ṣe rí nìyẹn. Kò sí èèyàn tí ò ń sí nígbà ìdánwò. Èmi rí i pé àsìkò ìdánwò mi lélẹ̀ and I have to face it. So má wàá jẹ́ kí á torí pé ẹ̀kọ́ wá dín kókó ká wá fìkọ̀ra mi léwe. No, don't talk like that. Kò mí nǹkan ọmọ yìí lẹ́lẹ́sẹ̀ òsì, kò mí nǹkan òun ló ní bad luck. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀. That is my belief.
Ọ̀rẹ́, kí ni nǹkan kan pàtó tó ti gbé ṣe nínú ayé ẹ̀? As in, tọ́ka sí oríire kan tó ti ṣe pé à nígbà tí mò ń fẹ́ ọmọ yìí o, oríire kan tí mo ṣe látara rẹ̀, kí ni nǹkan náà?
Fine. At least ìgbà tí mo ṣáà ń fẹ́ náà ni mo gba lé yìí, bó tilẹ̀ jẹ́ pé ìwọ lòun assist mi láti sanwó lé lọ. Ká tiẹ̀ gbà pé gbogbo ẹ̀ tún ti wá yí padà. Ara ẹ̀ náà nìyẹn.
Ọ̀rẹ́, ṣé kéèyàn rent ilé tí ò ń ṣe ilé ẹ̀, ilé tó rent, ṣó wà nínú pé kéèyàn wá máa tọ́ka ilé onílé pé oríire ni?
See, Tolu, I don't want to talk about this again. Can we just forget this? I don't want. How are you, darling? My friend is greeting you.
Ọ̀rẹ́, ó ní meeting kan tó yẹ kí n attend sí kí n tó débí.
Okay.
Ṣe yẹ so wọ́n dẹ̀ ti ń pè mí látàrí bí mo ṣe máa ń bí. Jẹ́ kí n tètè máa lọ. So jẹ́ n sáré lọ báyìí sí, so I will get back to you.
All right, that's all.
Take care of yourself.
Baby, but why now? Kí ló dé tó react bẹ́ẹ̀ sí Tolu? That is the only person tó assist wa for now. Like òun ló dàbí olùgbàlà wa nísìnyí. Why tó ṣe ṣe bẹ́ẹ̀ sí ṣó tún fẹ́ lè lọ ni? Why? That's my best friend.
Your friend, my fault.
Hello?
I had everything. Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mò ń gbọ́.
Okay, baby. Fine. Tó Tó bá pò wà lẹ́nu mi lóòótọ́ tó gbọ́ gbogbo nǹkan tá a sọ, mo wá sọ pé wàá gbọ́ gbogbo nǹkan tèmi náà sọ fún un, ṣáà gbọ́ èsì tí mo fún un. Tolú kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn, ó kàn ń try láti ìnáwó kọ́ ló má yẹ kí èèyàn wà ní condition téèyàn fẹ́. Oríṣiríṣi advice làwọn èèyàn máa fún you. Just need to understand that. Please, baby.
But with this, I'm scared.
Baby, you don't have to be scared. I'm here for you.
Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ẹ nìyẹn. Ó dẹ̀ mọ bí ọ̀rẹ́ ṣe ní agbára tó nínú ayé ẹ̀dá. Òun lè sọ̀rọ̀ ẹ̀ tí ń pàdé tó ń lájà ẹ̀. Èyí tó ń sọ ni mo gbọ́. Èwo ni mo mọ̀ tó ti sọ tẹ́lẹ̀? Àbí èwo ni mo mọ̀ táwọn èèyàn tí mi ò mọ̀ rí tó ti ń sọ? Baby, I don't want to lose you.
But baby, come on. Oh, I can understand pé kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ sọ tó fẹ́ jẹ́ kí n fi ẹ́ sílẹ̀ now. I can't leave you. Mo mọ bá ṣe ń bàbọ̀ now. Baby, you should understand I can't leave you. You just need to get that. I can't leave you. Ẹwà mi sí ikú àjọkù ni. Hmm? I promise you I will àjọgbà, okay? I love you, my baby.
Nǹkan tí mo bá yín sọ lórí ọ̀rọ̀ ọkọ mi. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé òun nìkan ṣoṣo náà ni mo ní, pé mi ò ní ẹlòmíì. Iyọ̀ ayé mi ni. Ṣe rí gbogbo nǹkan tí mo ní pátápátá, òun ló jókòó yìí máa. Máa fẹ́ kẹ́ bá mi ràn lọ́wọ́. Mo fẹ́ kẹ́ bá mi ràn lọ́wọ́ kó jẹ́ èèyàn. Mo fẹ́ kẹ́ bá mi connect ẹ̀. Ṣé mo pé tó bá wà connected, òun náà kúrò ní position tó wà yìí. Ẹ̀ àyè á dẹ̀ tún gbà jù báyìí lọ. Mi mọ nǹkan tí ẹ lè bá mi ṣe ní sis.
Ẹwà, sórí gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi àti tó ti ń sọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. But my brother,
Yes, baby.
jókòó jókòó, ṣé mo lè bá ẹ sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni ma.
Mo dẹ̀ hope pé kò ní bọ́ sí àpò ìbínú ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Mo fẹ́ kó rí mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ tí mo fẹ́ advice ẹ̀.
Okay.
There are two things tí mo fẹ́ sọ. Àkọ́kọ́, kò ná mi ní anything láti fún ẹ ní right connections tó need. It's just a phone call away.
Thank you, ma.
No, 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 Abba, jókòó, jókòó, jókòó. Àmọ́ ṣórí second one yìí ni mo feel pé o máa need jù. Mo fẹ́ kó o jálàmbá fún ara ẹ̀. Mo fẹ́ kó o bọ́ sígboro kó o hustle fún ara ẹ̀. Ṣé wàá wọ obìnrin bá a ṣe dùn mọ́ láwa yìí? Tó bá di lọ́la, tó bá tara ìyàwó ẹ̀ là, kó má di wípé ó máa máa wú sí ẹ, òun lè lẹ́nu ọ̀rọ̀ lórí ìyàwó ẹ̀. Ṣé ò bínú o? Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí bí mo ṣe máa bá ọmọ ìyá mi sọ ni?
At all, ma.
Bọ́ sí gbòòrò, wá connection ẹ fún ara ẹ̀. So that ní ọjọ́ ọ̀la, wàá lẹ́nu ọ̀rọ̀ lórí ìyàwó ẹ̀. That's just my advice.
Mama.
Ṣé kò bọ́ sí àpò ìbínú ẹ o?
No, mi bínú ma.
Mama, àwọn nǹkan tí mo bá yín sọ lórí fóònù kan lẹ́yìn sọ yìí. Ẹ má wo ọkọ mi báyìí. Ẹ bá mi jẹ́ kó jẹ́ èèyàn. Ṣé ní bó ṣe wà yìí, yá ń jẹ wá gan o.
Ṣé ọlọ́kọ tó mú wálé fún mi? Mo ń bá sọ̀rọ̀ bí àbúrò mi ni. Mi ò lè rí gbólẹ̀ kí n sọ fún un pé ọ̀nà ni. Mi ò lè tán torí pé òun náà ti di ẹ̀jẹ̀ mi.
Baby, mo rò pé kémi máa lọlé.
Màmá yìí ti lọlé. Bóyá kò lọ dúró dè mí níta. Màá bá yín bẹ́ẹ̀ ṣó sí bọ́.
Mi ò lówó mọ́tò.
Èmi náà ṣì ní bí ₦200 lápò mi.
Darling, ṣé ìṣe pé òun bínú ṣá?
No, mi ò bínú mà. Inú mi ń dùn ni.
Ẹ kò bínú.
Ó sì máa dúpẹ́ lọ́wọ́ mi tó bá dọ̀la o.
Thank you so much, ma. Go, go, go continue to bless you, ma.
Màá rí ẹ ṣùgbọ́n.
Ẹ ṣé gan ma.
Kò tọ́pẹ́ darling, kò tọ́pẹ́ darling.
Thank you so much.
Ọlọ́run á gbà fún ẹ o. Wàá máa rí bá ti ṣe àwọn arọ́nà gbégbá ọ̀nà á là sí rèé lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan ma.
Baby.
Eh?
Bá mi yín tán.
Okay, màá bá ẹ, má worry. Kí lẹ fẹ́ fi ran ọkọ mi lọ́wọ́? Ẹ má ṣe báyìí fún wa. Ẹ̀yin náà ni the last hope ta ní. Bí ṣe máa assist wa báyìí ní ìjọ torí Ọlọ́run.
Ẹwà, ṣó fẹ́ kí n tàn ẹ́ ni?
Èyí tẹ́ ń sọ yóò dáa.
Sórí láàrin ìwọ àti ọkọ ẹ̀, mo rí pé ìfẹ́ tó wà láàrin yín ó strong gan. Èmi ò dé wá situation tó já pé lọ́jọ́ ọ̀la o, ẹ̀ ní wà fúnra yín mọ́. I've advised him. Nǹkan tó dẹ̀ make sense gan ni mo advise him. Mo jẹ́ ọlọ́lọ́jọ́ orí now. I know what is right and what is wrong. Hmm?
Ah ah, ojú ẹ̀ líle.
Àti gbogbo nǹkan tí mo ti rí ó ń yà mí lẹ́nu.
Wo ọlá Ọlọ́run ní Tolú. Ah. Wo Ọlọ́run padà rántí mi náà ní àbí báwo?
Nǹkan tó rìn mọ́lẹ̀ sí ibà yóò lágbára o.
Ọlá Ọlọ́run ni. Ọlọ́run fìyàn tiẹ̀ sílẹ̀.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ìyàwó mi ní dàí. Ó lè bẹ́ wà nílẹ̀ dàí. Ó máa ti wà lẹ́nu iṣẹ́ ẹ̀. Ó ní supermarket méjì. So èyí tó tóbi jù yẹn ló máa ń wà níbẹ̀. Ìkan tó pọ̀ fìyàn síbẹ̀. So for now wọ́n máa wà lẹ́nu ọjà ẹ̀.
Ọ̀rẹ́, ó ní àwọn nǹkan tí a ní láti sọ.
Ok, ṣé jàre.
Thank you.
So kí ni kí n prepare fún yín fún jíjẹ, sir?
I'm very much okay for now. So mi ò kí ń ṣàlejò, tí bá need anything, I will let you know.
Ẹ má darẹ̀ láàmú. Tolú kì í ṣàlejò, ok? Ìwọ máa padà ń tẹ̀.
All right, sir.
Take care ẹ̀ tẹ̀ máa lọ nílé.
Ọ̀rẹ́ bá mi sọ̀rọ̀.
Ń gbà.
Sórí àtẹ̀túndúpẹ́ náà wípé gbogbo nǹkan tí a fẹ́ lọ́run ti ṣe.
Ọpẹ́ ní fọlọ́.
Owó ti wà, ọjà ti wà, everything ti wà.
Ah! Àfi tí n bá fẹ́ bọ́ lọ́lọ́ mọ́ra lókun.
Ọ̀rẹ́, yẹ kí n pè é sákèésí nǹkan.
Ok?
Bí mo ṣe débí báyìí, at least ó yẹ kí n rí ọmọ kan tó máa máa disturb ẹ pé, "Ah, daddy, I want this, daddy, I want that," but there is nothing like that. Bóyá o ti ń sùn ní kí n jí ẹ. Ọ̀rẹ́, má jẹ́ kí ọmọbìnrin yìí kó fi títí ẹ̀ kó bá ẹ. Má jẹ́ kí ọmọbìnrin yìí kó fi títí ẹ̀ bá tiẹ̀ jẹ́. Lóòótọ́ ẹṣin ẹ̀ dára, àmúkù àti sáré. Kí láǹfààní obìnrin tó gbé sílé tí ò bímọ láti ọdún yìí?
Tolú, Tolú. Seriously, if there's one thing about you tí mo like gan, ó ní pé ò ní rí nǹkan kó má lè sọ. Yes, mo mọ̀ pọ̀ rẹ̀ dáadáa ni kó lè dá fún mi náà ló ń wá. But come to think of it, Tolú lọ́pọ̀ Ọlọ́run ló ń ṣọmọ. Kò ń ṣe pé mi náà ro gbogbo.
Jẹ́ mo bá ẹ tán.
Ṣé wàá yẹ kí n lówó láyé kí n má bímọ ni? Kí láǹfààní owó tí mo ní nígbà tí mi ò bá lọ́mọ? Ẹwà kẹ̀dẹ̀ rí lóòótọ́, ẹwà ò really kọbi ara sọ̀rọ̀ ọmọ bíbí yìí o. Èyí tó fi yẹ kó kọbi ara sí yẹn, ọ̀rọ̀ ṣé mò ń fẹ́ nìkan, ta ló ń pè mí ló máa máa bá mi fà. Àbí kí n tẹ̀lé nǹkan tí Tolú sọ ni, kí n wá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Ọdẹ tó roko tí kò
And I don't want to hurt my wife.
ìrìn àrè ni yóò rìn délé. Ọ̀nà kì máa ìdí má díẹ̀, kádìyẹ má lè débi ẹ̀yìn rẹ̀ o. Ojú òde lè pọ́n babaláwo títí o, ó béèrè ẹ̀yìn àná. Olùṣesí nínú lówó, owó jẹ́ ní ẹ lọ́wọ́. Máma jẹ́ ní ẹ lọ́rùn o, kí rówó ṣayé.
Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, kú ìjókòó. Arákùnrin wa, Bíbélì wípé ègbé ni fún ẹni tí a fi rán tó kọ̀ tí kò jíṣẹ́. Ègbé sì ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́ nígbà tí a kò fi rán. Arákùnrin mi, ọ̀nà yín dára o, ọ̀nà dáradára lẹ ní. Àmọ́ lórí àìkúrọ́mọ bí yín yìí, ìyàwó yín ló fà á o. Bẹ́ẹ̀ ni, Nítorí wípé ìyàwó yín ti ń gbé ìgbésẹ̀ kan tí ó kù díẹ̀ káàtó tí kò dára rárá. Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ gbé yìí, òun ló fà á tí ẹ kò fi rọ́mọ bí. Àwọn nìkan ṣoṣo dẹ̀ ni ìgbésẹ̀ yẹn yé. Ẹni kí wọ́n jẹ́wọ́ nǹkan àṣírí tí wọ́n ṣe kí wọ́n lè rí ọ̀nà àbáyọ sí àtirọ́mọbí wọn.
Ẹ ṣeun, pásítọ̀. Ọ̀rẹ́, ṣùgbọ́n nǹkan tí pásítọ̀ sọ.
Yeah, mo gbọ́.
Mo lè fi pé o understand nǹkan tí wọ́n try láti sọ. Ẹ ṣeun gan Sàládì. Lóòótọ́ èmi ni mo mú wá síbí. Mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ wípé tó bá débí báyìí, a jẹ́rìí sí agbára Ọlọ́run. Inú mi dẹ̀ dùn pé gbogbo nǹkan tí ó ṣókùnkùn sí wa, ẹ ti fi ń hàn wá díẹ̀díẹ̀ báyìí sá. Ẹ ṣeun gan sá, a tún máa yọjú sí i.
Thank you so much, sir. A tún padà yọjú sí yín, sir.
Ó dà, kò burú. Ẹ Olúwa wà pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ìkìlọ̀, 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 ìkìlọ̀. Ọlọ́run jẹ́ rí tèmi ṣe. Jẹ́ n rí tèmi ṣe o. Kátó yìí ni ó dàbọ̀ ọjà o. Ó dàbọ̀ ọjà. Àgbẹ̀ tí kókó ẹ̀yẹ láyé akíkú iṣẹ́.
The point is, báwo ni mo ṣe fẹ́ pè jókòó tí màá sọ fún pé ń gbọ́ o, wọ́n lọ ṣe nǹkan àṣírí kan ní ó jẹ́ kó rọ́mọ bí o. Báwo mo fẹ́ ṣàlàyé fún un?
O ò ní choice. Ó máa pè náà ni ó máa sit it down. If there is anything tó ṣe secretly tí ò jẹ́ kó mọ̀, kó jẹ́ kó mọ̀ now, as in ká tẹ̀lé mọ́ bí tá máa bá yàrá já. Because now wọ́n ní tí ò bá jẹ́wọ́ kò lè rọ́mọ bí. A ṣáà lè máa wò báyìí kí gbogbo akọ̀ jókòó.
Màá ronú mo yẹn máa ṣe ṣá. I will see what to do about it. Bisola. Yeah, mo ti ń lọ bọ́lúdà.
Mo ti close, sir.
Oh, aago 5 máa ti kọjá.
Bẹ́ẹ̀ni.
That's true.
Ah, sorry sir, ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ọ̀nà James lè fẹ́ gbà. Bí ẹ ṣe lè drop mi ní Gate Estate wá, sir.
James ni mo máa gbà, but the problem is mo ṣe máa yà become show mind.
Ah, mi ò mind, sir. Tẹ́ bá jẹ́ pé máa drop mi sílé. Jẹ́ pé máa drop mi.
All right. So ọ̀rẹ́, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Kò sí problem tí bá ti dé, I will call you so we talk later.
All right.
Àgbẹ̀ tí kókó ẹ̀yẹ láyé akíkú iṣẹ́. Bí mo bá rọjà tuntun tẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ rà mà, ẹ jẹ́ sáré báyìí ṣí gate fún mi.
No, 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 ẹ padà, ẹ má worry. Mi ò gbé mọ́tò jáde lẹ́nu.
Kí ló dé?
No, kò sí problem. Mo ti order Taxify, ó dẹ̀ ti wà ń ta, ó máa gbé mi ń sìn.
Ah, ẹ gbé mọ́tò jáde, iṣẹ́ ní inú ọ̀run la wà. Pàápàá jùlọ àwọn boys kan máa lọ máa harass yín, sísí náà máa pè yín o.
Ẹ bàbá, èmi tí mi ò gbé mọ́tò jáde lẹ́nu, tèmi yé mi. Ẹ má worry, má lọ sí mi.
Ẹ jọ, ìgboro kankan lè lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, tẹ bá ń bọ̀, ẹ̀mi ò máa ń tẹ bá lè bá mi gẹ́ẹ̀tì kankan ẹnu gbẹ̀mà.
Ẹnu gbẹ bíi ti báwo? Tẹnu bá gbẹ, ẹ̀ẹ́dẹ̀ mú rub kẹ́ fi sẹ́nu.
Ó pọ̀ bá, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ mo tasty, mo ti tasty ni wa.
Bẹ́ẹ̀ tí yín rí. Ẹ má worry, má bá yín rà.
Wọ́n bá dẹ̀ rárá, mi ò ní yá òṣì, mi ò ní yá dẹ̀. Combination ni white white, wọ́n fi white lé lórí, white white ní combination, wọ́n jọ mí pẹ̀lú gírẹ́sì bí.
Ó dẹ̀ máa like oúnjẹ wọn.
Ah, no, ọ̀gá. Ó ṣe pé mi ò fẹ́ jẹun. Wọ́n ti máa bá mi ṣe oúnjẹ sílẹ̀ nílé ni. Ẹ̀yin ní kẹ́ ẹ̀ tètè jẹ oúnjẹ yín kẹ́ lè drop mi. Because tí máa ní Kẹ́mi ṣe máa order oúnjẹ ń sìn, ìyẹn máa take time, ṣe mọ̀.
Of course, mo máa drop ẹ. Ọkọ̀ fún mi ìṣẹ́jú díẹ̀, okay?
Ó tiẹ̀ ti da ibi ìbàlẹ̀ tí ń jókòó tẹ, ibi ìbàlẹ̀ jókòó tẹ tí ń ṣorí burúkú àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ókè ọ̀rẹ́ tí wọ́n sọ wọlé níbi ìbàlẹ̀. Ìwọ lórí burúkú yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ó rò pé o lè gba ọkọ mọ́ mi lọ́wọ́ àbí?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, Ọlọ́run bá rí mi. Ọ̀gá ẹ̀ sọ̀rọ̀.
Aṣẹ́wó! Ìwọ lórí burúkú olòṣì aṣẹ́wó yìí.
Ẹwà.
Ọmọ tí ò níbi tí ò ní ràn ọmọ wèrè.
Ọ̀gá ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n máa fojú ẹ̀rọ èèmọ̀ bíbà yìí.
Ọ̀gá ẹ̀ sọ̀rọ̀.
Aṣẹ́wó oníṣekúṣe ọ̀lẹ́ alápá máa ṣiṣẹ́ iṣẹ́ ọ̀pẹ lára.
Oh my God, come on. Baby, it's not what you think.
Bí kò bá bá òkú wọn sùn kiri nìkó, máa fi ẹ ṣe scapegoat.
Ẹwà, Ẹwà, Ẹwà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, báwo kò lè gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́? Ìwọ lórí burúkú ọmọ òṣì yìí.
Ẹwà, what's the meaning of this now? What is now?
Aṣẹ́wó. Kẹ́ni, má sọ fún mi pé what is this?
Ṣọ̀ṣẹ̀ mọ́ Bísọ́lá ni, that is my secretary.
Mi ò tẹ fẹ́ mọ̀ bó ṣe já o.
Mo fẹ́ drop ẹ̀ lọ́nà láti jókòó yìí.
Bẹ́ẹ̀ náà ni meeting náà lè ṣe ń bí yìí. Ẹ̀ ń ṣe ẹlẹ́yà bí ẹlẹ́yìn ṣe meeting. Ẹ̀ ń kí ẹlẹ́rìn.
Oh my God.
Wo ẹ máa ṣẹ̀sìn bíbá ilé mi sẹ̀.
Ẹwà, òun create scene, you are embarrassing me.
Wọ́n ẹ
What's all this now? Mi ò fẹ́ Bísọ́lá náà, come on.
ṣe ń gbọ́ ẹjọ́ ẹ̀kọ́ abájọ náà
Abájọ náà, ìwọ tó yẹ kó wọlé láago 5, ẹ wàá máa dé lálẹ́, wàá máa dé lálẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tí ò bá kí ń ṣe àwọn alálùbáríkà, àwọn olóríire èèyàn, àwọn tó fẹ́ mi fẹ́re tí wọ́n fẹ́ kí wàhálà mi já sásán nínú ilé ẹ̀. Àwọn ló fún mi ní information pé bíbà lè máa jókòó sí. Ibi ilẹ̀ tí máa ń ṣe mí sí ẹ̀ mí sí ẹ̀ sí tẹ́ máa ń ṣe. Nígbà tí òfin kankan lé àárín wọn o, àárọ̀ àwọn ẹlẹ́sẹ̀ toothpick, àárọ̀ àwọn ẹlẹ́sẹ̀ dáadé rúdọ̀nà rúdọ̀nà rú. Ọbẹ̀ dùn tán, ẹ wá ya bọ́.
Ẹwà!
Wọ́ ẹ lè ya bọ́ ní eléyìí tó wà lẹ́yìn o. Àti wọn máa kú nìkan ló kú. Ó tún ṣe jókòó.
Ah!
Ó jókòó náà.
Ẹwà!
Ó tún ṣe dé.
Ẹwà! Ẹwà, what?
Oh my God!
Ẹwà! Ẹwà, what?
Fún mi yé, bàbá mi sọ, jẹ́ kí n lù pa.
Ẹwà! Ẹwà! Ẹwà, what's this now?
Jẹ́ kí n lù pa.
What's this now, Ẹwà?
Jẹ́ kí n bá tiẹ̀ jẹ́. Ìwọ, owó ìwọ kò jẹ́ ìbàṣẹ̀ jẹ́ sẹ́. Ó kì í gbèjà mi. Ó fẹ́ kí nǹkan ṣe.
Bisola, please just go.
Ó fẹ́ kí nǹkan ṣe.
Please.
Ó fẹ́ fi mú ẹ̀fọ́ fèrè.
Bisola, please go, go.
Wọ́ ó ń gbèjà.
I'm sorry.
Orí kò máa lọ. Ó kò ṣe right.
Ẹwà!
Ẹ ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ right.
Ẹwà!
Wàá ríran ìwọ máa fojú ẹ̀fọ́ fèrè.
Kí ni ìtumọ̀ eléyìí tó ṣe yìí?
Bó ṣe lọ.
Sorry bó ṣe embarrass me àbí? Sorry bó create scene ni, what's all this now?
Wo ó tí ì rí kankan. Kékeré ní gbogbo nǹkan torí. Ọ̀rọ̀ ẹ̀yin àti òun ṣe bíbá yìí o. Owó tó wà lọ́wọ́ ẹ̀ o ò lè dáná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi àti ẹ̀ lájọ máa nà á máa jọ ná lọ́jọ́ alẹ́ ni. Nígbà tí ò sí nǹkan kan, o mọ bó ṣe ojú ẹ̀ ṣe kú. Nísìnyìí, ojú ẹ̀ ti ń ṣáná, ojú ẹ̀ ti ń ràn. O ti mọ bó ṣe ń pe obìnrin. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ ń gba nọ́mbà. Ìwọ ní lọ́kàn pé wọ́n fẹ́ gbéyàwó wá bá mi nínú ilé. Mi ò ní gbà fún ẹ. Wọ́n á ní kò fi máa ṣe fún ẹ. Jẹ́ kí n bá bẹ̀ yẹn. Ìwọ dúró dè mí o. Dúró dè mí kó wá kú. Dúró dè mí kí wọ́n ṣe wèrè fún ẹ.
Ẹwà, you regret this. It's a promise.
Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún, ìbá má ti ṣìwà hù sí, ẹ̀dá ìbámu olóore rẹ̀ ó, ìbá sọ́dàkúnlẹ̀ bọ́, kórí inú mi máa má bà tòde mi jẹ́, kémi má ṣìwà hù sólóore, àkọ́dá oró tẹ̀rí yẹn o, ìyẹn ò má dàbí àdàgbẹ̀yìn o. Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún. Ẹni ṣìpẹ̀ fún. Ìbá má ti ṣìwà hù sí. Ẹ̀dá ìbámu olóore rẹ̀. Ìbá tilẹ̀ mọ́ lóore. Ìbá sọ́dàkúnlẹ̀ bọ́. Orí inú mi máa má bà tòde jẹ́. Má bà tòde jẹ́. Kí má ṣìwà hù sólóore. Gbà mí o. Àkọ́dá oró tẹ̀rí yẹn o. Kò lè dàbí àdàgbẹ̀yìn o. Abẹ́ òrà láì mọ̀kànmọ̀kàn o, tó torí ọbọ̀ lọ́ṣọ́, tó wá tọ̀bọ̀ tó fowó rẹ̀ rajà o, àjàgbó ni ó bu ní jẹ́. Ẹ torí àti kẹ́ṣíkù ìṣẹ́ o, ẹ wá ní kórí adé orí sẹ́, ẹ bá jẹ́ àfi gẹ́gẹ́ gúnra wa wò náà o, ká tó fi gángan ẹyẹ.
Fún mi látìtì, mo dẹ̀ dáná oúnjẹ sílẹ̀ o ò jẹ́.
Jọ sọ̀rọ̀ yàn ní kí n jẹun ní àbírò wàhálà ò lélẹ̀. Ṣé ọ̀ràn yàn ní kí n jẹun ni? Mo jáde lọ látàárọ̀ sí time tó yẹ kí n tó relax kí n sùn. Wo gbogbo ẹjọ́ tó bẹ̀rẹ̀. O ìwọ ń sọ̀rọ̀ sí pò dáná lẹ̀bi ò jẹ́. Ó ti gbàgbé wọ́ọ̀ tó fà lọ́sàn-án àbí? O ìgbà tó ń fa gbogbo wọ́ọ̀ tó ń fà lọ́sàn-án tó ń embarrass mi lójú ọmọọṣẹ́ mi, ó mọ̀. Ẹwà tó mi ká tẹ̀ ní anybody fún any information pé òkè mò ń fẹ́ ọmọọṣẹ́ mi. Ṣé wò ó mọ́rú ọkọ tó ní ni? Ó ní gbogbo bó ṣe display no ojú ẹ ti wá wálẹ̀ sí i. So ó ṣe oúnjẹ yẹn respect kí n jẹ. Èmi ò lè jẹ oúnjẹ tó ní poison nù. Yes, because wọ́n tó display irú nǹkan tó ṣe yẹn, definitely ò lè fi poison sínú oúnjẹ. Ẹwà tó mi, let me tell you something. Rọra jókòó ara ẹ jẹ́ kó máa dúpẹ́ nǹkan tó lọ́n ṣe fún ẹ, má kọjá àyè ẹwà tó mi. Ṣé o mọ̀ pé mi ò fẹ́ mọ bí Sọ́lá yẹn ṣe tó ń accuse mi, má jẹ́ kí n ṣe nǹkan tí ò bá yẹ kí n ṣe o. Because tó bá lórí tòun rò ní bó ṣe máa bímọ ló yẹ kó máa rò. Kò yẹ kó máa bá mi sọ̀rọ̀ pé mò ń fẹ́ nìkan àbí mò ń fẹ́ nìkan. Má jẹ́ kí n sọ̀rọ̀ o.
Àwọn èèyàn náà kan ló fún mi ní information ni. Ẹ gbà tó mọ̀ pé o ò fẹ́ eré kí lajá ń bẹ́kùn ṣe. Ìgbọ́n náà wọ́n position tí mo bá yìí méjèèjì, báwo mo ṣe ní belief pé òun date ẹ̀? Àdè ń wí, àdè ń sọ̀rọ̀, o ò jẹ́ kí èèyàn rẹnu fi sọ̀rọ̀.
Ẹgba ló kù tó yẹ kó lọ mú sí kó wá náà mi. Ẹgba ni mo expect kó lọ mú sí kó wá náà mi. Ah, my God. Olúwa tó mi fẹ́ràn.
O ò ní lọ síbi kankan, o ò ní lọ síbi kankan. Tó bá yẹ pé torí ọmọ òṣì ọmọ secretary ẹ̀ yẹn ni. Wo tó bá fẹ́ nà mí kúkú yà nà mí. Nǹkan tó bá fẹ́ fi mí dá lára, yà fi mí dá lára. Because mi ò mind, I won't take that shit from you. Mi ò ní gbà kó gbé ọmọ rí gbálégbá. Anyway, tó bá fẹ́ fẹ́ kúkú lọ fẹ́. Tó bá fẹ́ fẹ́ lọ fẹ́, kò sẹ́yìn nǹkan tó ń disturb ẹ. Nobody is stopping you not to date her. Ah, fẹ́ kí kakú mọ̀ kó ti wọnú ilé wa.
Torí pé ọ̀rọ̀ ò tiẹ̀ yé mi, tá bá ti ń sọ̀rọ̀ ẹ̀ báwọn ò ní jẹ́ kárẹ́nu fi sọ̀rọ̀. Ọlọ́run ló mọ nǹkan tó wà nínú ẹ̀.
Olùṣesí nínú lówó, owó jẹ́ ní ẹ lọ́wọ́, máma jẹ́ ní ẹ lọ́rùn o, kí rówó ṣayé.
Fine, sir.
Ṣé wàá pa?
Wọ́n á sir.
Ìgbà wo ló dé?
Àmọ́ sí látàárọ̀, sir.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn, o ò sí níbi iṣẹ́ ìlànà.
Bẹ́ẹ̀ ni sir, mo sáré lọ sọ́tà àwọn nǹkan, mo lè sọ fún àǹtí Bísọ́lá náà lọ́fíìsì lánàá.
Ó sọ fún Bísọ́lá.
Bẹ́ẹ̀ ni sir.
Bísọ́lá ńkọ́, ṣó ti dé?
Wọ́n wà lọ́fíìsì.
Ní kó wá bá mi lókè.
Abẹ́ òrànlá ìmọ̀kànmọ̀kàn o, tó torí ọbọ̀ lọ́ṣọ́, tó wá tọ̀bọ̀ tó fowó rẹ̀ rajà o, àjàgbọ́n ni ó bu ní jẹ́. Ẹ torí àti kẹ́ṣíkù ìṣẹ́ o, ẹ wá ní kórí adé orí sẹ́, ẹ bàjẹ́ àfi gẹ́gẹ́ gúnra wa wò náà o, ká tó fi gánmọ ẹyẹ. Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún. Ẹni ṣìpẹ̀ fún. Ìbá má
Good morning, sir.
How are you, Bísọ́lá?
I'm fine, sir. Wọ́n ní ẹni kí n yọjú sí yín.
Ṣé o bínú nǹkan tó ṣẹlẹ̀ the last time?
Ah, no, sir. Mi ò bínú, sir. No.
Okay, sit down, mo fẹ́ bẹ sọ̀rọ̀.
Ah, no, sir. Mo wà okay. Ẹ má jẹ́ kí n jókòó. I'm fine.
I said sit down, I want to talk to you.
Ẹni àtòrí ẹ̀ pẹ̀ràn ọ̀wàwà tó fúnni lọ́rọ̀ ń rọ́jẹ́, abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ náà, aṣọ òkúkú bọ́ ọmọ yẹn, ọmọ yẹn máa sì rí òwò ọjà ọ̀kẹ́rẹ́.
Bísọ́lá,
Yes, sir.
mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀, mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. Can you date me? I mean, can you be my girlfriend?
I'm sorry, sir. No.
Come on. I believe pé o are matured enough. So why are you saying you can't date me? Ṣé mi ò dùn wò lọ́mọkùnrin?
Ọ̀gá, kò ṣe pé ẹ̀dá lọ́mọkùnrin, but I'm not interested.
Bisola, are you sure you are not interested?
Yes.
Okay, cool. O lè padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Okay, sir. Thank you.
Àdéjọ.
My angel, my baby, my baby, my baby.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan-an tó ń bò láyé mi? Kí ló tẹ̀ sí rí ẹlẹ́jì tó máa ń lò yìí? Bí pé màṣíìnì ni.
Listen, sugar. Ṣorí tó bá ti dọ̀rọ̀ ọ̀nù yàrá olórí bẹ́ẹ̀ yẹn, ó máa ń dàbí pọ́n búyà mi. Mi jáde láàbò, mo máa ń jáde tán ni.
Ọ̀ mo máa ń jáde tán, èmi gan rí bẹ́ẹ̀.
Ṣé wàá rí bóyá tó táwọn èèyàn kò rush mi rush, mo fẹ́ rí yàn. Ara sì lè jẹ́ ká wọlé kí n gbọ́n kékeré àní pẹ́.
Jọ̀ọ́ má pa mí. Kí ló ṣẹlẹ̀? Do you want to kill somebody?
I don't care.
Oh yes, I do care. Moreover, mo lálejò. Ìwọ máa lọ kó tó padà dé, èmi gan àti ready. Màá ready láti gbé body.
Wàá rí wọn o, mo ń lọ lọ́dọ̀. Ẹ ok. Irọ́ ni o, India ni àbí ìlú. Ó ga jù. Lédi ìjọ ẹ̀kọ́ ẹ̀, mo ti rí ọwọ́ ẹ̀ lára ẹ̀. Ah, no, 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 no. Ṣé gbogbo ẹ̀ dùn?
A dúpẹ́ fọlọ́run.
Ah, God bless you. All right, my darling. Okay.
All right, darling.
Okay.
I'll be expecting you.
Bye.
Oh, baby. I love what you're wearing. Gbogbo ẹ̀ kàn bling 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 bling. Ẹwà, I can't believe this. Pé Babájídé ṣàdúró nǹkan tó ṣe yẹn fún ẹ. Ó gbé ọwọ́ ẹ̀ sókè, ó dẹ̀ nà ẹ́. Ṣé wọn náà ti rí ẹsìn? Ìgbà tí mo máa ń sọ fún ẹ wípé ejò ni àwọn ọkùnrin wọn ṣe mẹ́nu fún. Òun á gé pẹ̀lú mi. Ṣé bọ́lá ló wà lẹ́sìn? Ṣé bọ́lá ló decide láti gbé ọkùnrin sórí? Pàǹtẹ̀tẹ̀. I pity you.
Big sis, Ẹ mọ̀ wípé mo nífẹ̀ẹ́ ọkọ mi gan. Babájídé dàbí eyín ni, èmi dàbí ahọ́n. Ẹ dẹ̀ mọ̀ wípé eyín ò lè dá ṣe láì rí ahọ́n. Ẹ wò, sis, I'm confused. I don't want to lose him.
Oh, please, please, Sewa. Mo fẹ́ lọ́n bàbẹ̀. Gbogbo preaching tó ń preach lórí love yóò ti sún mi. What is wrong with you? Love bíi ti báwo? Oh, torí pé o dẹ̀ ti wá love ọkọ ẹ̀, ó túmọ̀ sí pé kò di slave sí the love. Are you a slave to love? This same man tó ń feel fún báyìí, I'm sure he doesn't even feel nothing for you. Because tó bá feel nǹkan fún ẹni kò ní máa sọ ẹ́ di punching bag nílé lójoojúmọ́. What do you want? You have the money. Ṣọkùnrin máa cut short fún ẹni. Ìwọ máa cut short fọkùnrin. See girl, the ball is in your court. Whether you like it, you enjoy your marriage or you endure it. Kí ló bá yẹ tí wọ́n sọ fún ẹ? Oh, I should explain to you pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò má ṣe. Ọmọ ò kì í ṣọmọdé o. Alátiṣe ẹ, á mà ti ṣe ara ẹ. And you definitely know what I mean by that. Ó mọ bí tó gbà wá. Close my door.
Ọlágbára Bísọ́lá.
Ọ̀gá.
Ó dẹ̀ ń kọ́kọ́ ṣe bíi pé kò wọ́n ẹ jẹ.
Ọ̀gá, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ó kàn jẹ́ pé ṣé mo pé èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Téèyàn bá rò dáadáa, ó máa ní kókó.
You're right.
Tó bá wá ní kókó, kò ní ṣe jẹ, ó kàn máa waste ni. Ìdí nìyí tí mo fi take time mi pé kí n lọ rò ó. Àti pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó bá mi lójijì because mi ò expect ẹ̀. Nǹkan tó fà nìyẹn, má bínú.
Yeah.
Kò dẹ̀ sẹ́ni tó máa rí bẹ́ẹ̀ ṣe wà náà pé ẹ dá lọ́mọkùnrin, ẹ wà okay, ẹ dùn mú yangàn láwùjọ. So you are not bad.
Okay. So now sin ó ti ro ó ti kúnná.
Yes.
So we're good to go.
Kọ́lọ́n fún wa ṣe.
Anyway, Bisola, let me now explain for you better. Kò ń ṣe pé mo kàn fẹ́ date as girlfriend. Mo fẹ́ fi ẹ́ ṣe ayọ̀ ọkàn mi ni. I want to make you my happiness, my love, my everything. Like, I want to marry you. Mo fẹ́ fẹ́ délẹ̀délẹ̀. Mo fẹ́ fẹ́ délédélé. Mo fẹ́ fẹ́ tán kí n gbé ẹ pátápátá ni.
Ẹlẹ́fẹ́fẹ́ mi délédélé.
Yes.
Ọ̀gá, ìyàwó yín kọ́, ibo lẹ fẹ́ fi wọ́n sí?
Come on. Ṣé ìyàwó ní tí mo fẹ́ yẹn ṣá? Ṣé ìyàwó lẹni tí ò ní gbọ́ràn sí mi lẹ́nu? Ṣé bọ́ọ̀ náà mọ nǹkan tó ṣẹlẹ̀ of recent? Ṣé ìyàwó lẹni tí mo máa fílẹ̀ sínú ilé tó máa máa ṣọ́ mi gidi tó máa máa bá obìnrin jà máa embarrass mi níta gbangba? Irú ẹni bẹ́ẹ̀ yẹn fún yàn ní dùnú náà. And I need happiness. I want to enjoy my money. I want to enjoy my life. And I believe you can give me that. You can give me the happiness I want. I want to marry you.
I will try.
Are you sure?
I will try.
I'm happy.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú sí mi? Because láti bàtà sí wọnú room látẹ̀kàn, mi ò túraká, mi ò bá yín ṣeré. Èmi kàn wò pé torí pé ó jẹ́ first time, so nǹkan tó jẹ́ kó rí bẹ́ẹ̀ nìyẹn.
Come on. Bisola, mo understand gan. You see, nǹkan tí èèyàn bá máa jẹ pẹ́pẹ́pẹ́, èèyàn kì í máa ń jíjẹ.
Yes.
We have long way to go, so that's my belief. But at least, kiss is not too much. Can I?
Okay.
Are you sure?
Yes.
Ah, kí ló ń tiẹ̀ lójú? Come on.
Ìbàjẹ́ ká fi gẹ́gẹ́ gúnra wa wò náà ká tó fi gánmọ ẹyẹ.
Wàhálà wà o.
Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún. Ẹni ṣìpẹ̀ fún. Ìbámọ́ tí ṣìwà hù sí. Ẹ̀dá ìbámọ́ olóore rẹ̀. Ìbámọ́.
Bísọ́lá ti lóyún.
Ìbá.
Bísọ́lá pè mí o. Ó jẹ́ kí n understand bọ́n ti lóyún fún mi. Normal level, bóun ò dẹ̀ lè ṣẹ́. Wọn kì í ṣẹ́yún lé àwọn. Normal talk táwọn obìnrin máa ń sọ.
Lálàkọ́kọ́ náà mo kọ́kọ́ kí ẹ kú oríire, as in congrats.
Congratulations báwo?
Yes, of course. Obìnrin lóyún fún ẹ, kí nìyẹn ní ṣe?
Kí ló ń sọ̀rọ̀ nípa yẹn náà? Ṣó ti gbàgbé pé mo níyàwó ńlé ni?
Ìyàwó wo ló máa ń sọ yìí náà? What is your problem? What exactly is your problem? Ìyàwó tó gbé sílé for how many years? Tí ò lóyún, kò ní nǹkan kan. Ó wá pàdé ọmọ alálùbáríkà tó fi inú ṣoyún fún ẹ. Ókè, ó fẹ́ ní kó lọ ṣe àbí? No, sọ fún mi, ṣé kó lọ ṣe ni?
But Tolú, mi understand bí ìwọ náà ṣe máa ń rí sí. Jọ, ẹnu wo ni mo fẹ́ fi pè ìyàwó mi tí màá ṣàlàyé fún? Ẹnu mo fẹ́ fi sọ fún ìyàwó mi náà pé èèyàn lóyún fún mi. Ṣó easy báyẹn ni?
Ọ̀rẹ́, you know what? She's your wife. Tó bá ti délé, sit her down. Jẹ́ kó mọ̀ wípé wá nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀. Kò ní choice nígbà tó ṣe pé ó ti lọ́kùnrin mi àbó ti lọ́kọ mi tó fẹ́ lọ fẹ́. Àti pé ọmọ tó kọ̀ gbé sílé látijọ́ yìí tí ò kò yé, kò pa, kò ṣe kankan. What is wrong with you? O wá róbìnrin kan tó lóyún, ókè, o fẹ́ lọ ṣẹ. No, tell me, ṣo fẹ́ lọ ṣẹ ni?
Tolú, ọ̀rọ̀ máa pariwo, ọ̀rọ̀ máa pariwo. Oh, understand, kò kí n ṣe nǹkan tó kò ń ṣe nǹkan tó easy báyẹn náà.
Ọ̀rẹ́ mi o, ah.
Màá kọ́ dédé sọ pé èèyàn kan ti lóyún fún mi just like that.
This is what you can do yourself. O tẹ need láti involve anybody. Just call her, sit her down and let her know what's going on. Má tú di ara ẹ síta o. Ah.
Kí n introduce ẹ Bísọ́lá sí pé ó ti lóyún fún mi just like that.
Tẹ́rù bá ń ba ìjọ, tó bá ti fẹ́ sọ pè mí, máa jókòó. Àbí kí ni, kí ló wà ń bẹ̀? Obìnrin lóyún fún ẹ, wá ń fọ́.
Bàbá Gbájẹ́.
Yes, sir.
Pẹ̀lú mi,
Yes, sir.
èmi ni mo pe ìpàdé yìí. Ojú mi ni kẹ́ máa wò, ẹ má wojú anybody for now, please, I'm serious. Ojú tèmi ni kẹ́ ṣáà máa wò, àbí ta ló fún salary?
Ẹ̀yin ni sir.
Simple. Ẹ mọ ọmọbìnrin tó jókòó yìí? Mo mí ìgbésẹ̀ mọ arẹwà tó jókòó yìí.
Bẹ́ẹ̀ ni sir. Secretary ni wọ́n. Mo máa ń ṣí géètì fọ́tà bá kó fáìlì wá sílé.
Mo dàbí lé pé wọn náà mọ̀ wá bí pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni sir, mo mọ̀ wọ́n sir.
Ok. Orí ọ̀rọ̀ tí ni mo fẹ́ padà sí. Secretary lẹ́mọ̀ sí tẹ́lẹ̀, but ìyẹn kọ́ ló bá wá síbí báyìí. Ẹni tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, mo láyọ̀ láti sọ fún yín pé ayọ̀ ọkàn mi nìyẹn. Ẹ̀yin ijú mi, ẹni bí ọkàn mi, ẹ̀yin kan ṣoṣo tí mò ń gbé gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́ tí ò gbọ́dọ̀ jábọ́ fọ́, òun lẹ́ ń wò yẹn. Ìyàwó tuntun tí mo ṣẹ̀ fẹ́ wọnú ilé yìí, tó máa kó wọnú ilé yìí láìpẹ́, òun ni arẹwà tẹ́rí tó jókòó yẹn.
Bẹ́ẹ̀ ẹ ẹ̀sìkì sà, n tẹ̀sán òye mi sà, ẹlẹ́yin awó.
Ṣùgbọ́n ẹ̀dì ẹ̀yin yẹn lé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kọ́rọ̀ mi yé yín. Fine, tí ò bá yé yín, ẹ rewind ẹ̀ fún ara yín kẹtẹ play.
Ẹ̀yin nìkan ni mo gbọ́ nú ẹ̀ sà.
Mi ò wá síbí láti wá ṣe ìyàwó tuntun tí mo ṣe fẹ́ nìyẹn. Inú mi ń dùn lónìí, sọ ẹ má yẹ kí n bínú, okay?
Ẹ ká sàn.
Ṣé wàá okay?
Yes sir.
Kí ni wọ́n ń wò?
Ẹ káàsán.
Kò lẹ́.
Ah, no, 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 no. Má worry. Báwo ni? Ṣàlàáfíà ni mo bá yín?
Pẹ̀lú mi, ò ń ṣe nǹkan lọ́n kitchen tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Parẹ́ bí so.
All right, sir.
Kò lọ parí oúnjẹ tó ń ṣe. Oh my God, bàbá Bájí, ẹ ti kí tó. Ẹ padà sí ẹnu géètì yín. Iṣẹ́ tí mo gbà yín fún gbogbo tí mo ń sanwó fún yín. Ẹ padà sí.
Hey! Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ wà, mo ń gbọ́ ẹ.
But nígbà tí ọkọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo rò pé eré lẹ̀ ń ṣe. As a matter of fact, ó jọ drama lójú mi. Not until ìgbà tí mo rí tó bẹ̀rẹ̀ sí ní display tó ń sọ wípé o gbéyàwó wọnú ilé wá bá mi. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ní, jọ kí ni nǹkan tí mo ṣe fún ẹ pàtó tí o lè pè mí kó bá mi sọ gẹ́gẹ́ bí.
Wọ́n ń fi Mọdákú ṣeré nílọrin. Téèyàn bá kú ní one, wọ́n máa sin ní two. So I'm not joking at all. I am not joking. Ìyàwó tí mo máa fẹ́ lé ẹ nìyẹn. Ìyàwó tí n ti fẹ́ lé ẹ nìyẹn tó máa kó wálé láìpẹ́. Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Darling, let me show you my bedroom, okay?
Yes, love. Oh, sure.
Don't even start with that because I won't take it.
You won't take what in my house.
I won't take it.
Are you alright? What do you mean by you won't take it?
I won't take it.
You won't take what in my house?
What?
No, take what in my You won't take what in my house?
No, I want to see. I want to see you.
I don't want to see you.
What? Oh, lè bá mi dánwò rẹ̀.
Mi lè bẹ tọ́wọ́ ìṣòro.
Oh, bí ẹ̀rẹ̀. Wọ́n ti bí mẹ́ta lẹ́ta.
Oh, èmi ni mo fẹ́ owó mi ni mo fi fẹ́.
Wọ́n ti bí mẹ́ta lẹ́ta.
Wọ́n fi mẹ́ta látàndá.
You can't try this shit with me.
Are you alright?
You can't try it.
No, fílẹ̀ jẹ́ kí á dùlẹ̀.
You can't try it.
I can't try what?
Oh, lè try ni mo sọ fún ẹ yẹn.
Mi ò lè try kí ni yẹn.
Wọ́n bí ẹ̀dá.
Are you alright?
Wọ́n bí ẹ̀dá. You can't try it with me.
Are you alright?
And let me tell you. Oh, the room you don't have any room here.
Hello, hello, hello.
Oh, the room be like. No, no, no. Ah, mi lè gbà. Mi ò lè gbà wọlé.
Police dog ni, thank God for it. But ọmọ tó funny, chain ẹ wà nílé. Má chain ẹ sí okay.
Lọ dé mọ́lẹ̀ ṣe nǹkan kan mi. Wo bí?
Baby, let me show you to my bedroom.
Ìyẹn ni first thing. I can't wait.
Kò tẹ̀lé sí kò gbọ́ pé olóyún kò gbọ́. Eh?
Oh, gbogbo
Anyway, now I can no paper. All right, darling, come on, come on, let's go, baby. Baby, let's go. Oh my God, the news.
Ìkìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀. Òṣì ní jẹ́.
Ará ẹ bá mi dúpẹ́, mo ráàánú gbà arábìnrin bẹ̀bẹ̀. This is the mountain.
Kí lẹ̀ ń sè? Kí lẹ̀ ń sè tí gbogbo ilé bẹ̀rẹ̀ sí ní ọrùn báyìí? I don't know. Lẹ́yìn tí ó ní babaláwo. Kí lẹ̀ ń sè gbogbo náà? Ẹ sọ fún mi. Ṣé àṣejẹ lẹ̀ ń sè ìdìbò yìí? Mi ò understand yín. Bí mo ṣe wà bẹ́ẹ̀ ni mo ti ń gbóhùn pé kí ló ń mú gangan láì pé òun wà lè babaláwo ló ń ṣàṣejẹ bẹ́ẹ̀. Why? Ètò ṣé oúnjẹ tẹ́ ẹ sè é gbogbo ẹ fẹ́ fún ọkọ mi jẹ? Ṣé òun lóbi máa jẹ tó bá dé? Nígbà mi máa ṣe òun jẹ́ kí wọ́n á lé o. Ẹ mo bá ti bá mi fún ọmọ ẹ lóúnjẹ burúkú jẹ. Ẹni tẹ́mi ń kẹ́ tí mò ń gẹ̀ bíbí tèmi. Ó ti ẹ̀ dá. Ṣé mo kọ́ máa ti mọ ọlé sìn? Mo rí yín pé ẹ fẹ́ bu oúnjẹ yẹn sínú pléètì tó máa jẹ ni. Ṣé ibi tẹ́ ti bú iná ní kẹ́ ti jẹ? Ẹ má gbé oúnjẹ yẹn lọ sí dáínì o. Ṣé ti yẹn torí bí tó máa ti ṣe àṣejẹ báyìí lèèyàn ti máa ń jẹ. Kẹ́ jẹ́ kẹ́kẹ́ clean everywhere fún mi. Kẹ́ yí dọ̀tí gbónúlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ àdẹ̀wùjọ rẹ̀ ń gbọ́n ẹ ti dọ̀tí jù, gbogbo ilé máa dọ̀tí everywhere mi mọ̀. Kí ló dé? Ó ga fún yín gbogbo ni omi, you understand. Ẹ wá ọmọ ọ̀dọ̀ yín kan. Oh sorry, ọmọ ọ̀dọ̀ wa. Ṣé bẹ́ẹ̀ ni mo bá ṣe àgbọ̀kọ̀ tí mo sọ ní ẹ̀lẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ni? Ó sì yé mi. Pẹ̀lú mi jọ̀wọ́ síbí báyìí wá bá mi lọ sọ́jà. Kó bá mi pákéjì àwọn kan bá mi ra nǹkan oríṣiríṣi wá kí wọ́n á sè fọ́kọ mi. Kọ́kọ́ mi dé kó wá jẹ oúnjẹ gidi kó yín máa jẹ àṣejẹ tó ń sè kiri inú ilé kí lóko má lọ máa yọ bí ẹ tó lóyún. I don't know. Ẹ ṣe máa fọkọ mi ní pọ́ìsì kẹjọ. Àwọn bàbá inú ìṣe ọmọ àwọn ojú òṣì mọ́yọ̀ ni ẹni lè sọ̀rọ̀ wọ́n lè kọ́ tí àjẹ ilẹ̀ ṣe ń wò ní sinmi wọn ní wọ́n pàbó sílẹ̀ ṣe.
Rọlé apá kan dápá kan sí o káre. Agbájá lẹ́tà fi rọ̀bọ̀ wálé o, ṣé báyẹn ṣe rí lèyí tá a fi ń jóbi lọ́jà ẹ̀dùn. Bí mo bá tilẹ̀ ṣẹ̀ ọ́, foríjì mi o. Kí ló wá dé o tó wá sọ fẹ́ dídá o?
Baby. Obi, nǹkan tí mo ní kó bá mi ṣe ní kitchen ṣó ti ṣe?
Tí n bá ti ṣe nǹkan tí mummy ní kí n ṣe tán, màá bá yín ṣe mà.
Are you sick or something?
I'm sorry ma.
Ṣó wá okay? Wait, madam, answer me now. Èmi rán ẹ níṣẹ́ nínú ilé yìí, òun sọ wípé ẹnìkan rán iṣẹ́ pé tó bá ṣe tó lọ ṣe máa jíṣẹ́ tèmi. Are you okay? Ah, wo bí tí wọ́n bá ti bí ẹ̀dá láti èyí lọ, tí bá rán iṣẹ́, tí anybody bá rán iṣẹ́ nínú ilé yìí, ó gbọ́dọ̀ kọ́ dá èmi lóhùn náà kó tó dá wọn lóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ, nítorí pé mi tó ń wo yìí, èmi gangan láyò bàbá, èmi láyò bébì mi, ṣó ti yẹ? Ó nìyẹn kó láì tí ẹ kò gbọ́ mi. Èmi ní àyò bàbá lè.
And mind you, tí wọ́n bá wá bí fún ẹ̀kọ́ gbá ẹ̀dá.
Tí n bá pè é, ìwọ má dá mi lóhùn. Wo, tí bá rán ẹ ní iṣẹ́, ìwọ ọkọ lọ jíṣẹ́ fún ọkọ tó wá jíṣẹ́ fẹ́mi. Bóyá ìwọ ò mọ̀ wípé omi là ń kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yìn ọ̀rìn. Tí bá pè é ní ẹ̀ẹ̀mejì, ìwọ má dá mi lóhùn lẹ́ẹ̀mẹrin. Má fi mú ẹ̀fọ́ fèrè.
Mo ṣe àwọn kan fẹ́ make wàhálà play ni. Wo bí wọ́n tẹ̀ máa lọ, ó ti yé mi. Ó ti yé mi dáadáa. Máa lọ, ò ní problem. Ẹ wo bí mo ṣe wà ní òkè ìtọ́jà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò wípé èèyàn gidi nìyí ni, ẹni tó ṣe kọ́lé nìyí. Àmọ́ sí mo ti pẹ́ fẹ́ kọjá yìí, màá dẹ̀ dùn pẹ̀lú yín nicely Ọlọ́run.
Wo, wá jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣọ́rẹ́ mi tó ń wo yìí, ó sink sí mi nínú ọpọlọ mi. Máa ṣe wèrè fún ẹ. Wo, sizes ló wà nílẹ̀. Tó bá ṣe fẹ́ sí lónìí rànran ni. Màá gbé ìjọba wà nílẹ̀, máa gbé jáde fún ẹ. Ṣé lọ stupid ni? Èmi ká sọ fún ẹ pé wò, máa ṣe wèrè fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Good. Good. Oh my God. Where do I start from? Where do I start from?
I change it. Do your worst.
Wọ́n ó máa ṣẹlẹ́yà bí báyìí. Ó máa tẹ́, ó máa kàbùkù, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó máa tẹ́, ó máa kàbùkù.
Ẹ ẹ jọ jọ jọ, má kọ́ lé mi lórí. Sún sẹ́yìn, má kọ́ lé mi lórí. Ṣó fẹ́ jà ní? Ó yà, ó wà ní gangan ni. Jájà, ló kọ́ fẹsẹ̀ fọ́ ogun ojú ẹ̀. Kọ́ ẹ̀ tó ní kó ṣiṣẹ́ mọ̀ tó bá dé.
Ìwọ fẹ́ nà mí?
Yẹ́!
So ó lè rò kó lè nà mí.
Súnmọ́ mi. Léwọ́n fún mi lọ́kọ̀ fọ́ ilé ẹ̀kọ́ tó dé.
O fẹ́ jà.
Kéde jẹ́wọ́ lẹ́fẹ̀ẹ́ fọ́ ọgbẹ́ fẹ́ bàjẹ́.
O fẹ́ jà. Ìwọ fẹ́ jà.
Ó yá.
Má wọ̀.
Wájà! Máa kọ́ fọ́ orí rẹ̀ gbogbo. Máa kọ́ fọ́ orí rẹ̀, máa fi fọ́ orí ẹ̀. Ọkọ̀ ẹ̀ bá dá ẹ̀ mọ̀.
Ó lágbára o. Èmi wà tó mọ́. Ní Babájídé ní kí n wá máa sùn sínú visitors room torí obìnrin. Torí bó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó tuntun. Ọkọ mi ò dẹ̀ mọ̀ mí ni o. Torí tó bá mọ̀ mí, ó yẹ kó máa kẹ́ mi, kó máa gẹ̀ mí ni. Mi ò dẹ̀ fẹ́ ṣinú bí ni o. Àmọ́ tí Babájídé bá sún mi kàn gírí, máa yíjú padà sí i.
Hello, baby. Ah, ó ti ń jáde.
Ẹ mo ti ń jáde, mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà pé mo ń jáde.
Yeah, that's true. That's true. Ó sọ fún mi lẹ́ẹ̀kan. Ah, mo ti gbàgbé kí n sọ nǹkan kan fún ẹ. Mọ́tò wo ló fẹ́ gbé jáde?
Of course, mọ́tò tó mọ̀ mọ́ mi tí mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo fẹ́ gbé jáde.
Oh, same car tí ń ra fún ẹ, right? Okay, mo ti gbàgbé kí n sọ fún ẹ. Ayomi, Bísọ́lá ó fẹ́ jáde, ó fẹ́ lọ rí mọ̀mísẹ́.
Yes.
Ṣé o dẹ̀ mọ̀ pé àti ṣètò mọ́tò tiẹ̀ fún? So for now, ìwọ máa ṣàgbà. So wàá fún ní mọ́tò ọwọ́ ẹ̀ tí ń ra fún ẹ tí wọ́n ń lò. Wàá jẹ́ kó ń ṣe máa wà for now. So kátólì one week, máa bẹ get in Nigeria use. Kátólì one week.
Ẹ mú wá, ẹ mú wá. Ṣé tí yín di ni? Àti ìṣe ṣàǹpọ̀ kan náà sọ. Àbí kan wúlò bíi pé ẹ fẹ́ gbé yàn mí, kí ló ṣẹlẹ̀? Ah ah.
Baby.
Yes, darling.
Kí ló dé tó ń stress ara ẹ? Of course, ó máa mú key fún ẹ náà.
Ẹ wọ́n nígbà tó lè di owó kòkòkò tó fi kí sílẹ̀.
Láìláì, ìgbà tí ó rí pé mo pure water tó bàjẹ́.
Yes.
Okay, o lè máa lọ nǹkan tó máa ṣe lélẹ̀ gbé Taxify, okay? Order fún Taxify. Sanwó lọ́wọ́ rẹ̀ tó bá dé, I'll see you. At least ó ṣì máa wà lákàntẹ̀ náà. You good, okay? Darling, are you good now?
I'm good.
I love you.
I love you more.
I love you every day, I swear.
Yes, darling.
Yeah, darling.
Darling.
Ẹ wo bí, ẹ wo bí ṣé ẹni tí mo bá sọ wípé mi ò gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo parọ́ ni o. Gbogbo ibi mo lẹ̀ sí ní o, ibi ẹ̀ mo jókòó sí, mo gbọ́ everything. Sùúrù lẹ máa ní o. Wọ́n fẹ́ frustrate yín ni o. Onísùúrù ló jọba aláwùsá. Ẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni. Ṣe bọ́ mà?
Ìyẹn ni wípé gbogbo nǹkan tọkọ mi ń ṣe fún mi, sùúrù ni mo padà ní.
Sùúrù lẹ máa ní. Sùúrù lè ṣe òkúta jiná. Kí à ń ṣe òkúta báyìí, sùúrù àṣẹ jiná. Ẹ wo bí wọ́n fẹ́ ròpin yín ni o. Nígbà tí ẹ lọ jàmàlà pẹ̀lú Matthew ìdídowó ni o. Rópìn ni ẹ má ròpin rárá, ẹ má fàyè ẹ rárá. Ẹ gbọ́, wọ́n fẹ́ ròpin yín ni, ẹ má gbà. Ẹ gbọ́, nígbà tí wọ́n lọ jàmàlà lọ́dọ̀ ìdídowó ni, ẹ má gbà, ẹ má gbà fún wọn. Ẹ má gbà fún wọn. Ẹgbẹ́ bá, ẹgbẹ́ ẹgbẹ́ tàxí, ẹgbẹ́ tàxí, ẹgbà ẹgbà ẹgbẹ́ ẹ má wọlé. Ẹ máa ropin o, yóò ropin jíbọ́lá ẹ̀rọ máa lójú wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ má dànù, ẹ gbọ́, wọ́n fẹ́ fọ́.
Babájídé fẹ̀gúsí jẹyán tán, ikú ẹ̀ wá dohun àìjírí.
Ó mà ṣe o, ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, ó wá digi burúkú lójú olóko.
Ẹwà, kí ni problem ìgbésí ayé ẹ náà? Why tó ṣe ń go over this thing ní gbogbo ìgbà? You know what to do now. Ṣé wo mọ̀ yín pé tí èèrà bá fi ní pegi ni, a máa ń wọ̀n dànù ni?
Big sis, kò ń ṣe pé mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe.
So?
Ẹ̀rù ń bà mí ni. Nítorí pé mi ì fẹ́ kí n ṣe tán kó dà pọ̀ mọ́ mi lọ́wọ́ ni. Ẹ̀yin náà ẹ wò ó. Mo ti ń rìn bí olówó. Mo ti ń wọṣọ bí olówó. Gbogbo ìhùwàsí mi àti ìṣesí mi ó ti jọ tolówó. Mi ò dẹ̀ ṣetán láti di tálíkà. Nǹkan tó fà á nìyẹn.
Tálíkà bíi ti báwo? Báwo ló ṣe fẹ́ kàn ẹ́? Ṣé ìgbàgbé ti yára ṣe ẹ ni? Pé orí ẹ̀ la fi pè é. Ẹni tó bá dẹ̀ da fánù la máa fi kó. Kó lè kọ́ ẹ̀ náà, òun ló máa sọ́fà ẹ̀. So what are you waiting for? Mi ò mọ̀ pé o dìdìrín tó yìí náà.
So nǹkan tẹ́ ń try láti sọ fún mi ń sìn ni wípé kí n ṣe.
Rárá o. Wá gbọ́, nǹkan tí mò ń sọ fẹ́ ní wákàtí ni wípé má ever wọnú ilé mi wá kó a máa rojọ́ gọ́tà àdọ̀tí kankan. Do you think I don't have my own problems? Ṣó fẹ́ mu drink? Àbí you're fine?
Ọkọ mi olówó orí mi, àyànfẹ́ mi, ìfẹ́ tèmi nìkan ṣoṣo. Mi ní kó má fẹ́ Bísọ́lá. Mo kàn fẹ́ kó mọ̀ wípé òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Jọ̀ọ́ darling, mo kàn fẹ́ bẹ̀ ẹ́ ni, kó jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Mi ì fẹ́ kí nǹkan kan ṣe ìfẹ́ tó wà láàárín mi àti ẹ. Torí o ò tiẹ̀ kọjú sí mi mọ́. O ò ṣe bó ṣe máa ń ṣe sí mi mọ́ bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. O ò fìfẹ́ hàn mí mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo wá ń bẹ̀ ẹ́ ni. Kó jọ̀ọ́ ní tìtorí Ọlọ́run. Ìfẹ́ tèmi àti ẹ jọ ń lò látàárọ̀ ọjọ́. Jẹ́ ká padà síbẹ̀. Ṣàánú mi ọkọ mi. Ṣàánú mi. Má kàn máa wò mí níran báyìí. Bó ṣe ń ṣe yóò lè báyé mi jẹ́. Tó bá wá jẹ́ wípé mo ti ṣẹ̀ in one way or the other, I'm using this medium to say I'm sorry.
Ẹwà tó mi, seriously, mi mọ reason tó ṣe tún force rẹ̀ láti wọnú bedroom mi wá kó máa wá bẹ̀ mí. Mi ò mọ nǹkan kan tí ó yẹ kí n ṣe fún ẹ tí mi ṣe. Mi ò dẹ̀ mọ nǹkan kan tó yẹ kí n máa ṣe bóyá tí mi ń ṣe dáadáa bí alára. I don't know. To me, we're cool. The only thing tí wọ́n really pọ́n wrong ibẹ̀ ni pé mo fẹ́ yàwó lé, and which is normal. Ẹwà tó mi, o mọ̀ pé kò yẹ kó máa wọnú bedroom yìí wá mọ́. Ṣé o mọ̀ pé bedroom yìí mo ti wọ́n ní pé kó má máa wọ bedroom yìí wá mọ́ látìgbà tí mo ti fẹ́ Bísọ́lá? Now tí Bísọ́lá bá kọ̀ déédéé kọsẹ̀ wọlé ńsìn torí ẹ̀, kí ló fẹ́ kó máa rò? You should know pé kò yẹ kó wà níbí rárá. So can you just do me a favor, please? Can you just go back to your bedroom and let me be? Can you do that for me, please? And I'll be happy.
Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀, ládùúrú gbogbo àlàyé mi àti bí mo ṣe bẹ̀ ẹ́ tó. So, èsì ọ̀rọ̀ tó máa fún mi lélẹ̀.
Nílẹ̀ Yorùbá, ìsọkúsọ àmọ́ ni. Gbogbo eléyìí tó sọ̀kalẹ̀ yìí, àmọ́ ni kò má rẹ́rùn. So can you just leave, please?
Tó bá ní kí n máa lọ, màá máa lọ. There is no problem.
Cool.
Yín láàárọ̀ yìí, ẹ̀yin tẹ́ lọ sọ́fíìsì lẹ́yìn yá báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ dìde lórí bẹ́ẹ̀dì.
Ó mọ̀ pé mo pẹ́ kí n tó sùn lánàá.
Sorry for that. Sorry. So ẹ lọ wẹ̀, kẹ́ dress up, kẹ́ wá jẹ breakfast nísàlẹ̀.
Oh, that reminds me, baby.
What?
Oyún ẹ ó máa ti máa lọ bí 5 months nísìnyí náà tí mi bá ṣe mistake.
Yes. Ó máa pé 5 months ní month tàwa.
So what's going on? Ikùn ẹ̀ ò yọ rárá ni, like ikùn ẹ̀ ìwàsí ẹ̀ kò tiẹ̀ jọ tẹ́ni tó lóyún rárá àbí?
Wo ọkọ mi, má stress ara ẹ̀. Ṣórí àìjẹun olóńgbò, ó ń kọ́ ní ìjẹ́ kó sanra o. Bí wọ́n ṣe máa ń rí ilé wọn nìyẹn. Ṣórí ní family tèmi, tó bá ti kù díẹ̀ ká bímọ, ìgbà yẹn gan-an lóyún wa máa ń jáde. A kì í nínú rárá.
Oh really?
Kódà àǹtí mi bí sínú àgbà tó máa bí wọn, bó ṣe rí nìyẹn.
Baby, ṣé o mọ̀ pé mi tí ì really mẹ́nìkan pẹ̀lú ẹ̀ tààrà? Gbogbo àwọn tí mo mọ̀ orí fóònù mo ti máa ń bá wọn sọ̀rọ̀. Ìgbà wo ni mo máa mọ̀ àwọn àǹtí Bísí, àǹtí Fọlákẹ́, then your mom and dad? Inú picture ni mo ti ń rí wọn, ibẹ̀ kọ́ ló ń gbé náà. Ṣé ìgbà wo ni mo máa rí wọn gangan face to face?
Very soon, very soon, very soon, because mo fẹ́ fi ṣe surprise fún wọn ni. So mo fẹ́ kí n bímọ tán, so kí èmi àti baby ẹ̀ ká wá lọ kí wọn. Ṣùgbọ́n pé yẹn ló máa ní ìjì, yẹn ló máa fine. Nǹkan tí mo try láti plan nìyẹn.
Okay, mo believe it. I believe it. I can shower.
All right, love. Tètè kó wá jẹ breakfast. Má yẹ kó tutù. Yes, baby.
I hope it's not what I'm thinking.
Àbúrò, o ò ní ṣe orí burúkú.
Ẹ̀gbọ́n. Mi ò ṣe sàn.
200,000 péré ni mo gbà lọ́wọ́ ẹ̀ tí mo fi ṣe business. Àlùbáríkà dẹ́gùn. Owó tí mo yá ni mo pè é fún, mo fẹ́ dá padà. Màá fún ẹ 200,000 yẹn, màá wá fi 200,000 lé, màá fi dá 400,000 padà fún ẹ.
Ẹ̀gbọ́n, ẹ má ṣe yọnu. Ṣé torí 200,000 tí mo kó fún yín? Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ jẹ́ sí wa? Àti ìgbà tó fún yín, ta ni mo tún fẹ́ fún? Kò ní ìdí pé ń fún mi lówó sí, ẹ má ṣe yọnu jàre. As a matter of fact, mi tiẹ̀ ní ìdówó yẹn gan sìn, so ẹ má ṣe yọnu ara ẹ̀gbọ́n.
Irọ́, wọ́n ní yinyinyinyini kẹ́ni lè ṣe mí. Ṣó yẹ ẹ́ sìn? Tí n bá fún ẹ, máa ṣe létà ẹ. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Bínú mi ṣe ń dùn tó ẹ ò ń ṣọmọ bẹ́ẹ̀, ìwọ náà mọ nǹkan tọ́jú. Text account number ẹ sí mi, màá transfer owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Account number. Ó dáa, bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn. Kò sí wàhálà, máa text ẹ̀ sí yín. Ṣé torí nǹkan tẹ́ ṣe wá pè mí náà nìyẹn?
Oya, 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 máa transfer sí ẹ.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan. Thank you very much. Pẹ̀lẹ́. Gbadébọ̀, Gbadébọ̀, ẹ gbà mí. Ṣé bọ́mọ kan ni mo yá owó lọ́wọ́ ẹ̀ yìí? Láàárín ijọ́ 3 mo rí èrè lórí owó, àlùbáríkà wọ̀. Ẹni tó jẹ mí lówó tó fún mi lówó kékeré tó jẹ mí. Mo dẹ̀ máa ń gbowó lọ́wọ́ Kòfó. Ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀?
Ojú òde lè pọ́n babaláwo títí o kò béèrè ẹ̀yìn àná. Olùṣesí nínú lówó, owó jẹ́ ní ẹ lọ́wọ́. Màmá jẹ́ ní ẹ lọ́rùn o, kí rówó ṣayé. Kí rówó fi ṣayé. Ìkìlọ̀, ìkìlọ̀. Ìkìlọ̀. Ìkìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀. Òṣì ló ń jẹ́ ta Òṣì ní jẹ́ ta ni mò ń rí. Ta ló mọ̀, ta ló bá ẹ̀ tán?
Where's my money?
Sì fi yẹn lẹ̀ náà, mo kàn wá rí ẹ fún ọ̀rọ̀ kan ni.
Mo ní owó mi dà.
Jẹ́ ká sọ̀rọ̀.
Fún mi lọ́wọ́ mi náà.
Kòfó, má pariwo mọ́ mi.
Mi ò ṣe ní pariwo mọ́ ẹ.
Ah, Kòfó. Ọmọ pípa tí mo dé, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Mo fẹ́ pẹ́ ọ̀rọ̀ yẹn sọ tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n màá sọ pẹ̀lú ojú. Kòfó, owó ẹ̀ ò mọ́. Èmi á sòótọ́ ọ̀rọ̀. Ṣó mọ̀ pé kì í ṣe ìkíní rè, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta tí mo ti gbowó lọ́wọ́ ẹ̀?
Gbogbo owó tí mo bá dẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀ tí n bá fi ṣòwò, ó máa ń dàbí ìgbà tíyàn bu omi báyìí tó dà sínú apẹ̀rẹ̀ ni. Owó ẹ̀ ò mọ́ kòfó, owó ẹ̀ ò mọ́.
Owó mi ò mọ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, o need the deliverance. Mo gba common 200,000 níjẹta lọ́wọ́ èèyàn, nígbà tó máa fi dè ní, ó ti búrẹ́kẹ́. Mo rí profit ńbẹ̀, ṣùgbọ́n ọgbọ́n tí wọ́n bá fún mi kò ń sèrè díẹ̀, ó máa ń bàjẹ́ ni. Ṣùgbọ́n tó bá mind, deliverance kan lọ lọ́wọ́ ń sìn, kò wá sí church wa, kò ṣe deliverance fún ẹ. Tó bá tún wá rò pé tó bá wá àwọn èrò wọn á máa yọjú sí ẹ. Wọn màmá Esther Ajayi o, aláṣìírí nìyẹn, abẹ́ kí ẹ. Tó o bá tún fẹ́ lọ sọ́dọ̀ Christian, torí Christian ni àbò máa ń pètò àwọn ọjọ́ yẹn á mọ̀, mo lè mú ẹ lọ sọ́dọ̀ àfà. Àìmọye ṣe ìkì tó ń báyàn ṣe, owó ẹ ò mọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni àgàjọ pé o pé màtí ẹ fẹ́ra wa, tí n bá tún wá gorí ẹ báyìí, ìgbà yẹn bí ìgbà téèyàn kó sẹ́nu tírélà tó gbáyàn ni. Ẹ sọ ń pariwo lé mi lórí.
Bádéjọ, tí rẹ̀sì bá tiẹ̀ ń pòkúta, kò máa tọ́ sí ẹnu oníbàárà tiẹ̀.
Èmi mo lè sọ tọrọ fún ẹ.
Anyway, ọjọ́ tí ọmọ abuké bá fẹ́ gbọ́rọ̀ ló máa sọ wípé kí ìyá òun kó pọ̀ mọ́. Now Bádéjọ, get out of my house.
Kí ló wí?
Get out of my house.
Get out! You are not driving me, you are doing me a favour. Get out! You are doing me a favour. Ó ń ra tẹ̀, ó gbọ́ ọmọ.
Huh. Huh. Lóòótọ́, owó mi ò mọ̀. Ó ti wá hàn sí gbogbo àgbáyé báyìí. Ah, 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 ah. Mo dáràn, mo dáràn.
Ta ni o ta ni òfowó tọ́ tó kàn gbà?
Kí làbọ̀rọ̀ sí géètì ńlá ṣe rí kí n gbé mọ́tò ni?
Mọ́tò dà sà.
Mi ò gbé mọ́tò wálé, ẹ má pariwo. Mo kàn park sí street ń bẹ́ẹ̀ ni. Mo sáré wá ṣe nǹkan kan lé.
Ẹ sà, kí lẹ ṣe máa páàkì mọ́tò sí street tẹ́ máa fẹsẹ̀ ni? Ṣé mọ́tò bàjẹ́ kí n pe mẹkáníìkì ni àbí kò yé mi sà?
Mọ́tò mi ò bàjẹ́, mo ní kí ẹ má pariwo, mo kàn decide láti park ni.
Ẹ bọ̀ kò kẹ́ báyìí ṣe máa.
Wàhálà yín pọ̀, bàbá Gbájí.
Wọ́n ti bínú nìyẹn o. Ẹ jọ, kí làwọn olówó ṣe máa ronú gbà mí báyìí? O páàkì mọ́tò, o fẹsẹ̀ rìn. Why? For what?
Láyé akẹ́kọ̀ọ́ iṣẹ́, bá rọjà tójó tẹrù, àbọ̀ mi kò dára. Ọdẹ tó roko tí kò mẹ́ràn wálé o, ìrìn àrè ni yóò rìn délé. Ọ̀nà kì máa
Ìlú ọkọ mi, báwo ni? Ó dàbí pé àkàrà ti fẹ́ tú sépo báyìí o. Ó ṣe ṣòro láàárọ̀ yìí kó tó di pé Jídé jáde, ṣe ló pè mí tó ń béèrè lọ́wọ́ mi pé ẹ òun ò rò pé mo lóyún o, pé torí tó bá pé mo lóyún ni ó yẹ kó inú mi ti yọ, pé látijọ́ oyún yẹn ò yọ. Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí, ẹ̀rù bà mí, àyà mi já wàláhì. Ó ṣe mo dọ́gbọ́n sọ fún mi o, mo sáré lọ́wọ́ kan, mo já ni pé ah no o, pé oyún wà nú mi o, pé mo ṣe wà yìí oyún mi ò tètè ṣó ni o, káyọ̀ tètè máa ṣó ni, pé ó máa ti ṣó, kó máa wọ̀rí very soon, oyún yẹn máa yọ. Ṣó yẹ sìn ẹ̀ so ṣó yẹ so mo lè fi káṣírí tú. Kò sí mo fẹ́ ṣẹlẹ̀ tó yẹ pé ká máa gbàdúrà, máa gbàdúrà bí tó wà, káṣírí máa tú, kí n fi achieve mi bíbá. Tètè lọ bá bàbá kó tètè kó náà mọ̀, kí iyì ẹ̀ má ti sọ, ká lè ti gba ọ̀tá fẹ́ gbà tán. Mo fi Ọlọ́run bàbá ẹ o. Yes, ṣé mo pé mo sọ fún ẹ pé ó lóun fẹ́ ra ilé fún mi ní GRA? Ẹ nà ó, mo lè fẹ́ kó tiẹ̀ ra ilé yẹn tán, kó fún mi nínú ilé yẹn báyìí, kó gbélé mi lọ́wọ́ báyìí, táṣì bá máa tú kó tiẹ̀ tún gbà yẹn, èmi á dẹ̀ sá lọ àti achieve ìmọ̀ àníyẹn. Kò yẹ, kò pẹ́ rárá. Wò mí náà miss ẹ, ìyẹn kọ́ ló wà important sí, mo ti miss ẹ náà, but mi ò ní choice àfi kí n parí business tó gbélé mi lọ́wọ́ náà. Iṣẹ́ ajé ni kò yí sí. Ẹ ọkọ mi, báwo ni? I will see you soon, ṣé o ti gbọ́? Alright, love, bye.
Bàbá Gbájí.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín? Nǹkan tó serious gidi gan ni. Nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé mi ò ṣe ń sà?
Bàbá Gbájí, tẹ́ bá ṣẹlẹ̀ máa jẹ́ kí ẹ mọ̀ pé ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ Like, ó yẹ kẹ́ lè feel it from my voice pé I'm really really serious about this. Ìyàwó mi, ó máa bọ́ tàǹsìn, mi mọ́ bó ìfẹ́ ṣẹlẹ̀, ọkọ jẹ́ pé mi lè máa pè jáde. Mi mọ́ bó ṣe máa ṣẹlẹ̀ ṣàbọ̀, mo ṣáà mọ̀ pé nǹkan tí ò dá máa ṣẹlẹ̀. So immediately tó bá ti ń tèmi bá ti pàṣẹ fún pé kó lọ kó gbogbo ẹrù ẹ̀ kó máa lọ lé wọn. Tó bá ti ń kẹ́rù ẹ̀ síta, ẹ̀yin máa bá mi jù síta. Tó bá ti ń kó sí living room, ẹ máa bá mi sọ ẹrù yẹn síta. Lẹ́yìn tó bá ti wá kẹ́rù yẹn tẹ́ ẹ wá gbé ìyàwó mi lódìdí kẹ́ jù síta. Lẹ́yìn tá bá ti jù síta, eégún ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹ́ nínú ilé yìí mọ́. Tí eégún ẹ̀ bá ṣẹ́ nínú ilé, ẹ̀ máa lose iṣẹ́ yín. Gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe, tí ẹ bá ṣe, bàbá Agbájé, ẹ̀ máa lose iṣẹ́ yín.
Ẹ ṣe sá, mo ti gbọ́ yín clearly sá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan ní sá. Ṣé ìyàwó tuntun ni àbí tàtijọ́?
Bàbá Agbájé, mo sọ fún yín pé mi ò ṣeré. Mi ò sí mood fún gbogbo eléyìí tẹ́ ń béèrè lọ́wọ́ mi.
Mi ò ṣeré.
Ẹ bọ̀, kí lẹ mean by pé ṣé ìyàwó tuntun dàbí tàtijọ́? I don't like it.
Ẹnu tí mò ń béèrè ni wípé ṣé ìyàwó ni àbí ìyáálé?
Ìyàwó tuntun ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìyàwó tuntun.
Yes.
Torí mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń pọ́n ìyàwó yẹn, tẹ́ máa ń pọ́n gẹ́gẹ́ bí ẹyin. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fo fẹ́ǹsì wọlé ni àbẹ káàkiri kan mọ́ wọn lọ́wọ́?
Ẹ má bí mi question yẹn. Nǹkan tí mo sọ pé kẹ́ ẹ ṣe, òun ni kẹ́yìn ṣe. Mo dẹ̀ expect ẹ̀ kàn sọ mi pé yes àbó ti gbọ́ o. Exactly nǹkan tẹ́ ní kí n ṣe ni mo máa ṣe. Nǹkan ẹ̀kan ṣo tó kù tí mo retí tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín nìyẹn. Mi mọ̀ pé kẹ́ bá bí mi gbogbo question tẹ́ bí mi, bàbá Gbájé. Ẹ bá yẹ kí n kọ́ra mọ́ yín o.
Yes, sir.
What's all this now?
I'm sorry, sir. I'm sorry, sir.
Ìgbà wo ló wọlé tí mi ò tiẹ̀ mọ̀ pé ó ti wọlé? Àbí ṣé o ò gbé mọ́tò wọlé ni? Because mi ò understand. Ariwo ẹni mo gbọ́ tí mo fi ń bọ̀ ọ̀sìn. Kí ló ṣẹlẹ̀?
Don't baby me, okay? Ọ̀dẹ̀ wo loròbó wà ń bí? Do you think you're smart? Oh, òròbó smart látijọ́ ya bí? Oh, torí pé fògùn sí òròbó smart, gbogbo nǹkan tó ń sọ pátápátá ní kitchen ni mo gbọ́. Gbogbo bó ṣe sọ pé ìwọ ò lóyún.
Ayé mi o!
Ó pretend ni, so gbogbo ẹ̀ ni mo gbọ́. Gbogbo bó ṣe ń bá ọkọ ẹ sọ̀rọ̀, ọkọ ẹ original, tó ń sọ pé ẹ̀ ń lórí tèmi ni. Tó ń sọ pé kó sọ fún bàbá oògùn tẹ ṣe fẹ́mi kójú mi má kà á.
Ah! Inside life.
Gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́. Máa là ó máa kà lójú mi.
Ọkọ mi, fẹ́ràn ọkọ mi kò rí bẹ́ẹ̀. Wo fíìmù tí mo wò ó, àkùtà ayé mi bàjẹ́. Fíìmù tí mo wò ó, kí ni mo fi ń sọ sórí fọ́ọ̀rẹ́ mi, mo ń sọ fọ́ọ̀rẹ́ mi.
Gbogbo nǹkan tó ń sọ yẹn fíìmù ni àbí?
Fíìmù ni.
And fine, fíìmù gidi yẹn máa wá ṣẹlẹ̀ ńsìn. Tí o bá fẹ́ kí òkú méjì bọ́ lọ́hún lé, kó ẹrù ẹ àti tó tóbi àti tó kéré kó kúrò nínú ilé. Bàbá Gbájé, mi mọ nǹkan tí ẹ̀ ń dúró wò ládùúrọ̀ ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ kọ̀ǹtúrò ẹ kó lọ kó ẹrù ẹ, ọ̀ kẹ́yìn sí lọ́kẹ́ lọ́ máa kó kẹ́ máa kẹ́rù ẹ síta.
Your Excellency, ẹ ti gbọ́ kí n tó gbọ́. Nígbà tí ẹ máa dénú ilé yìí, wọ́n introduce yín sí mi wípé ẹni ọ̀wọ̀ ni yín, ẹni àpọ́nlé ni, ẹ má dẹni àbùkù. Ṣùgbọ́n kàkà wà tẹ́ ẹ mọ̀, ọgọ́ ọ̀rọ̀ tí introduce mi sí yín wípé wèrè ni mí. Wọn ọ̀rọ̀ tí sọ fún yín pé aláwòkù ni mí. Wọn ọ̀rọ̀ tí sọ fún yín pé retire ex-army òun ni mí. I can be nasty and mad forward march.
Ẹgbẹ́ ní òṣìṣẹ́ ọ̀dà rẹ̀ lẹ́yìn méjì máa ṣe àlà ṣì ti yín nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ àlà yín nìyẹn.
Do you think I'm joking or something?
Ṣèdúró.
Sọ̀rọ̀ mò ń ṣeré ni, o torí pé mo lówó lọ́wọ́ rò bí mi ò já wèrè ni.
Ṣèdúró.
Sọ fẹ́ kókó méjì bọ́ lọ́hún lé ni. Bàbá Gbájé, ẹ fẹ́ kó pààyàn. No, ẹ fẹ́ kó pààyàn, bàbá Gbájé. Ẹ má bàa ìtàkọ́. Ó torí pé mo lówó, ó torí pé mo lówó rò bí mi ò já wèrè. Àbí? Ẹ́ ó torí pé mo lówó àbí? Ó rò bí mi ò já wèrè. Kọ̀mọ̀kọ́mọ̀ já wèrè àbí? No, ẹ jẹ́ kí n display. Ah! Ẹ jẹ́ kí n display, bàbá Gbájé. Bàbá Gbájé, ẹ jẹ́ kí n display. Torí pé mo lówó rò bí mo rìn jìn àbí?
Yes, sir. Ẹ má gbàgbọ́ láti wọ̀ dúró yìí. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Ah!
Ọ̀gá ẹni sùúrù. Ọ̀gá ẹni sùúrù, ẹ take it easy. Ẹ take ẹ má ẹ take it easy.
Mo fẹ́ ní sùúrù, sùúrù wà.
Ẹ take it easy.
Mo fẹ́ ní sùúrù, sùúrù wà.
Ẹ take it easy, sir.
Sùúrù wà sẹ́.
Ẹ take it easy, ẹ take it easy, sir. Ẹ ti méjì sir, ẹ ti méjì sir, ẹ ti méjì sir.
Ọ̀rẹ́, as it is now, má jẹ́ ká ronú bá ṣe kó sí kòtò, bá ṣe máa jáde ló kù báyìí. Lóòótọ́ ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ó fumble. As in gbogbo nǹkan tó tiẹ̀ ṣe, mi ò tiẹ̀, mi ò, mi mo rò ó rò ó rò ó mi ò ríro. Ẹni bẹ́ẹ̀gì lójú, òun lè máa rò pé bóyá òun scam mi. Ọ̀rẹ́, kò sí nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ nínú ayé, inú ayé la ti bá, inú ayé náà dẹ̀ la máa fi lẹ́sìn. Àti pé nǹkan tó wà nílẹ̀ gan-an. Nínú ọlá tó wà nílẹ̀ mélòó ló ti jẹ? Kí ló rí tó ń gara tó ń ṣe yàmàyàmà? Ọ̀rẹ́, gbogbo nǹkan tó ṣe yẹn mi ò tiẹ̀ ní fẹ́ kó rò ó rárá rárá kó má bàa weigh ẹ down. You just have to forget about it all and let it go off in your mind. So òun ti bá titi ẹ̀ lọ nìyẹn.
O mọ bí nǹkan bẹ́ẹ̀ ṣe máa ń rí lára ní téèyàn bá ń rántí. Bísọ́lá. Bísọ́lá ń fèkì oyún Fèmí. Níbi tí mo lajú dé nínú ayé iye tí òun ló fẹ́ máa bá mi gbọ́. Pé mo bá obìnrin gbé for almost 3 to 4 months, ó dẹ̀ ń fèkì oyún pò ń lóyún.
Tí wo ló fẹ́ máa bá mi gbọ́rú ẹ̀ náà? Ṣé mugun lọ́mọ máa pè mí náà? Ká ní kì í bá ṣe pé lóòótọ́ ó ní nǹkan ṣe pẹ̀lú oògùn tí mo ṣe gbọ́ lẹ́nu ẹ̀ lóòótọ́. Real life ṣó yẹ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi ni? Kò yẹ kó ṣẹlẹ̀ sí mi náà tí ó bá ní nǹkan míì nú.
Ọ̀rẹ́, mo feel pain ẹ, mo dey understand bí o ṣe ń feel. The problem is gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ pé wọ́n ló fà á, mi ò dẹ̀ lè sọ pé òun náà ló fà á, but òun ló lọ sí tọmọdé bò tó feel pé òun lè bá wa play ẹ̀. As in, nǹkan tó tiẹ̀ fi purọ́ yẹn ó ti pọ̀ jù pé òun lóyún. Rubbish ni. Wo ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ títí ẹ̀yẹn kò tó nǹkan tá à ń yọ̀bẹ̀ sí. Jẹ́ kí yẹn máa bá tiẹ̀ lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí pé try láti pe ìyàwó ẹ̀ sí ìtẹ̀ dáhùn kó bẹ̀ famọ́ra kó bá sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ ni ó máa understand. Ó ti yé ẹ, bá sọ̀rọ̀ kó settle pẹ̀lú ẹ̀ kẹ́dẹ̀ continue life yín.
Lẹ́nu ẹ̀, Tolú.
Kò sí nǹkan mi tàbí ṣe tó yé mi.
I can't believe what you're saying now. So ìwọ lè sọ for the first time pé kí mi lọ bẹ̀ ìyàwó mi. Tolú, ṣe mọ̀ pé nǹkan tó dálẹ̀ náà ọ̀rọ̀ iná lójú òun, ṣe mọ̀ pé wọ́n ló máa ń jíńjà mi all the time, kí n fọmọ ilẹ̀, kí n fọmọ ilẹ̀, kí n lọ fẹ́ gbá, kí n lọ fáwọ̀. Náà ìyàwó mi yẹn náà nìwọ náà wá ń reverse pé kí n padà lọ bẹ̀ Tolú. O dẹ̀ believe pé màá bẹ̀, o máa gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo ti fojú ọmọ lọ́mọ rí, pẹ̀lú gbogbo mo fi ọmọ Bísọ́lá olórí burúkú yẹn tó jẹ́ pé mo máa fi ń kẹ́yàwó mi ni. O dẹ̀ believe pé ìyàwó mi máa gbọ́.
Ọ̀rẹ́, ó máa gbọ́, ó dẹ̀ máa gbà. Since tó yẹ pé wọ́n náà ṣe lọ́kọ ẹ̀. Ọmọ yẹn olórí burúkú ọmọ ni, èmi rò pé ọmọ gidi kan nígbà tó sọ fún mi pé ó lóyún fún ẹ lèmi ṣe accept ẹ. Mi ò mọ̀ pé gbogbo nǹkan báyìí ló máa padà ṣẹlẹ̀. So just call your wife and settle with her. So o ní nǹkan míì tó fẹ́ ṣe tó jù yẹn lọ rẹ.
You know what? I want to take my leave. Mo fẹ́ máa lọ.
Kí ló ń ṣe ẹ́? O fẹ́ máa lọ bí ti báwo?
Yeah, mo fẹ́ máa lọ.
Ìwọ ló sọ fún mi pé o fẹ́ mu òróró náà mọ́lẹ̀.
Èmi mo sọ pé mo fẹ́ mu, mi ò dẹ̀ mú mọ́ mi mú mọ́, like I'm not in a good mood, I just have to leave.
Ó máa kéwì o. Ó rí pé òkòkò láti yọ ọdún yìí tí mo ti ṣẹ́só fún ọ, ó padà wá, tí mo sì ní ó padà wá kí n ká ìwọ̀ fún ọ. Ó wá ń bọ̀ jàbàjàbàjàbàjàbà ní ìsìn. Mo fẹ́ bi ọ́ ní nǹkan kan náà. Ṣé ìwọ rò pé èṣù a máa fúnni ní nǹkan ẹyọ kan kò ní gbàrọ̀ lọ́wọ́ ẹni ni? Àwọn ìyá mi ọ̀pàkì ọ̀làkì, àwọn alágogo idẹ, àwọn ajẹfún èèyàn mọ́bì, àwọn àìfúnnilẹ́dì ẹ̀sìn tí ń gbodindi ẹni lọ́wọ́ ẹni. Ó rò pé wọn ò ní gbà kankan dín ní. Wọ́n wà fún àtọkọ rẹ lówó, ẹ mọ̀ ń lọ bẹ́ẹ̀, mọ̀ wá nígbà kankan rárá. Má jẹ́ ń tàn o, ilé ọmọ rẹ lọ́gbà o. Mo mọ̀ pé ìwọ náà ti mọ láwọn àpẹẹrẹ kan lára rẹ wípé o ò gbọ́ pa, o ò gbọ́ po, ìwọ náà sì tọ̀ mí wá.
Èmi náà sọ, mo sọ bẹ́ẹ̀ láti jọ ọjọ́ yìí. Mi ò gbọ́ pá, mi ò gbọ́ po. Mi ò lóyún àtàárọ̀ dálẹ́ rí. Ọ̀rọ̀ mi wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Mo ti ṣe test láìmọye gbà. Kò sí nǹkan tí mi ò tí ì ṣe lórí ọ̀rọ̀ olóyún dé yìí. Oyún ò dúró lára mi. Bàbá yìí sọ eléyìí fún mi.
Ọmọ, ìwọ náà padà wá. Ká ló padà wá ní wọn ò bá sọ gbogbo ìwọ rẹ̀ fún ọ pátápátá. Àmọ́ gbà tó padà wá láti ẹjọ́ kí wá mo fẹ́ ṣe sí. Ẹjọ́ mi kọ́ o, ẹjọ́ mi kọ́ rárá.
Ẹ wo bàbá, abala bíi tàbádé yìí, mi ì fẹ́ kọ́kọ́ mi lówó mọ́. Oṣù lè tẹ̀ ṣe fún yẹn, ẹ bá mi bàjẹ́. Torí mi ò lè gbádùn owó náà látàárọ̀ dalẹ́ rí i. Kò fowó náà wù mí. Àfi bí sólóore gidi lọmọkùnrin yẹn. Bàbá, mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́ ni mo sọ. Èyí ló ṣáà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi pẹ̀lú ìtẹ̀sọ yìí. Ọmọkùnrin yóò mú rè.
Kò fẹ́ ká bàjẹ́.
Ẹ jẹ́ ká bàjẹ́ o, ẹ jẹ́ àbàjẹ́. Ẹ jẹ́ àfọ́gbà yọ̀gà.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀sánṣán wẹ́rẹ́wẹ́rẹ́ àwọ̀ wọn nílé igbó, ìtàkùn gidigba awọ ẹ̀bá ọ̀nà. Wọ́n ní òṣùpá ní ṣagbọ́run là róróró, ìràwọ̀ òkè kò mà ní jápá aráàlú ká mi o, apára ló ní ká gbogbo wa.
Ó wá rí ọ̀nà àbáyọ kankan ṣoṣo tó wà. Ó gbádùn mi. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà. Òun ni wípé ìkòkò tí mo fi ṣe oṣó lẹ̀ fún yín,
Bẹ́ẹ̀ni.
tí mo ní ẹ̀ mọ̀ra rú rẹ̀ padà lọ́dọọdún tẹ́ mo fi pààrọ̀ rẹ̀,
Bẹ́ẹ̀ni, ọwọ́ mi náà ló wà.
òun ló lọ gbé o.
Abẹ tá a fi fárí igun tó mọ́ kò yẹ kó dórí àkàrà ká sọ pé abẹ náà ò mú mọ́. Bàbá, ẹ sọ lè fún mi tẹ́lẹ̀. Abájọ, mo ti ń pe òrìṣà owó kó gbowó wá tí ò dá mi lóhùn. But bàbá, ẹ sọ fún mi pé oògùn owó máa expire. Àbí kí ló ṣe bàbá yìí náà? Òrìṣà owó mo pè ẹ́, kọ́ńkọ́n lewé iná ń jó ni. Òrìṣà owó mo pè lẹ́ẹ̀kejì, wàràwàrà lọmọdé ń toko èṣìṣì bọ̀. Òrìṣà owó mo pè lẹ́lẹ́kẹta sẹ́ẹ̀.
Ọ̀rẹ́, ṣòrí ọ̀rọ̀ tó wà nílẹ̀, sùúrù la máa ní. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà.
O understand nǹkan tí mò ń sọ. Wọ́n ṣe mọ̀ pé mo ti ṣe oríṣiríṣi nǹkan sí i. Ṣé ṣọ́ọ̀pù máa forgive me ṣá nǹkan tí mò ń try láti sọ nìyẹn.
Àwọn ọ̀bẹ ẹni tó bá ti kàn.
Ẹ kúlé o.
Madam, madam,
Bàbá, dìde, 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 ah ah.
Ìyá wa, sórí èèyàn ò lè rìn láyé kó rí máa mi. And ẹni tí
kò sí tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé yìí pátápátá tí mi ò mọ̀ àti bá fẹ́ pretend pé mi ò mọ̀. Nítorí ìdí èyí, ọ̀gá ti ṣe yín, wọ́n dẹ̀ ti mọ̀ páwọn ṣẹ̀yìn. Ṣé àwọn kí mo sọ fún yín? Mo ní ẹ̀ madam, ẹ ní sùúrù, ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà, onísùúrù ló ń jọba aláùsà ọlọ́dún náà yìí o. Gbogbo ohun tó wá wù kọ́gà fi ṣẹ̀yìn láyé, mo fi tó múnú yín dùn, mo fi bẹ̀yìn, ẹ dáríjì ọ̀gá. Mo fi ọlá àyà tẹ́ ẹ tara ẹ̀ jáde, mo fi bẹ̀yìn, ẹ dáríjì ọ̀gá. Mo fi ọlá bàbá tẹ́ ẹ tara ẹ̀ jáde, mo fi bẹ̀yìn, ẹ dáríjì ọ̀gá. Mo wá fi ọlá Ọlọ́run, mo fi kọ́ yín lọ́rùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dáríjì wọn, madam, ẹ jọ̀ọ́
Bàbá, ẹ dìde, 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 ẹ dìde.
torí Ọlọ́run.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi báyìí. Ẹ bá mi sọ fọ́kọ mi pé kó dìde, bó ṣe kúnlẹ̀ mi ò like ẹ̀.
Ẹ̀yin ni kẹ́ ẹ sọ fún wọn kí n mọ̀ pé yes, ó ti tán nìyẹn.
Baby, dìde, mi ò like bó ṣe kúnlẹ̀ yẹn.
Ọ̀gá, ẹ dìde, wọ́n ní kí dìde. Wọ́n ti gbọ́ nìyẹn, àwọn ti gbọ́ ọ̀rọ̀ tó bèrè. Àwọn ọkùnrin wà ní pọ́blẹ́mù tóbìnrin ò lè tó yẹ kọ́ apologize, obìnrin ti gbọ́ wèrè lọ́kùnrin orí wọn ò pé àti yàgẹ̀rẹ̀. Ẹ ṣe bá ẹ ṣe gan.
Ó ti late. Bẹ́ẹ̀ni, ṣé o rò pé o lè máa treat me anyhow?
Ìgbà ìmọ̀ ni kò ń ṣojú lásán.
Òun ṣe mí bó ṣe wùn ẹ́ nínú ilé yìí. As in, òun fi mí ṣe rádaràda. Nínú ẹ̀ náà ló ti lọ gbé olórí burúkú ọmọ ẹlẹ́sẹ̀ tútù pìkì yẹn wá bá mi nínú ilé kó tó di pé ó jájú ẹ lójú. Now tell me, láàárín èmi àti ẹ, ṣó rò pé owó tó ń ná yẹn ìwọ ló ní ni? Àti ránmu gángan kò ṣe ní kọ́nà èmi tí mo dúró yìí.
Ẹwà,
Ẹ má bínú ma, ẹ wọ́n ṣe ni mo ń ṣe láti kí ẹnu ká ibẹ̀ ẹ̀yin ni mo ń ṣe, ẹ̀yin ni mo ń ṣe, ẹ̀yin ni mo ń ṣe.
Ẹwà,
Má, ẹ má bínú ma.
ṣé wọ́n pé nǹkan tó ṣe ń sìn ọmọlóbìnrin?
Ẹ má bínú.
Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ ṣáà má bínú sí mi.
Mo ti expect wọ́n yẹ kó ti gbá àtàtún. Mo expect kó wọnú ilé, kó wá clean up inú ilé. And going by the time now, this is past 1. O ò dẹ̀ wọlé. Mo wá fọwọ́ tọ́ ẹ, ló wá fò dìde.
Mi mọ̀ pé mo jókòó síbí báyìí mà.
Wánà, ṣé mo burú mọ́ ẹ rí ni? Àbí mo jólùgbàlà? Tí o bá wọlé ìsìn tó bá rí bó ṣe ṣe ń sìn, wọ́n á fi pé mo burú mọ́ ẹ. And why are you for me pé ò ń ṣiṣẹ́? You were not just sitting down. You were lost. Kí ló ń rò náà? Kí ni problem ẹ? Ẹwà. Ó ṣàmọ̀ pé mo láìkẹ́. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Kí ni nǹkan tó ń bother ẹ gangan? Do you want to share? You can talk to me. Ẹwà.
Yes, ma'am.
Lóòótọ́ ni wípé kì í ṣe gbogbo adìẹ ló máa fi ibi tí kòkòrò wà hàn fún àwọn ọmọ ẹ̀. Àmọ́ mo fẹ́ kó mọ̀ nǹkan dájú wípé Àjọkẹ́ ayé lọ́ba, àṣàkẹ́ni tó bá dọ̀run. Ṣúwárì mi àti ẹ, great opportunity la nílé mi nítorí pé kí ni? Torí àjọ wà láyé. Wọ́n dẹ̀ ní nǹkan tí ẹ̀dá bá máa dà láyé, àtẹ́lẹwọ́ ẹ̀ báyìí ló wà. Ẹwà, má tanra ẹ o, má dẹ̀ gọra ẹ rárá. Àwọn òyìnbó tó sọ wípé money answereth all things, wọn ò mọ̀ parọ́, torí kò sí nǹkan kan tí ẹ̀dá máa ṣe láyé tó ní nílò owó. Owó la fi ń gbáyé. Tí wọ́n bá lówó báyìí, ọkọ ẹ̀ ló máa bá ẹ sọ gbogbo nǹkan tó ń bá ẹ sọ yìí. Àbọ̀wọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó ń fún nímọ̀ràn pé bí ẹsẹ̀ ni ò dáa. Obìnrin tó bá lówó lọ́wọ́ gan, ọkọ ẹ̀ gan ó máa wà so proud of her, kò ní fẹ́ fi obìnrin yẹn lẹ̀. Ó máa fi yan ọgàn káàkiri ni. Irú ọkọ bẹ́ẹ̀ ní lè sọ wípé ìyàwó ẹ̀ máa lọ, àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ wípé ẹsẹ̀ ò dáa, ṣé ọmọ ọlọ́rọ̀ sọ ni? Ṣé wọ́n mọ̀ pé ìfẹ́ tí ò bá sówó, òfo ló bá dé? No man láyé ló like liability as ìyàwó. Ìwọ gbégbá kó náà dẹ̀ ti gbá wò ni. Ẹwà, yálà oní brain.
Mọ́mí, ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yìí, kò sí rọ́ńbẹ̀ rárá. Ṣe rí, látìgbà tí kò ti sí owó mọ́ lọ́wọ́ ọkọ mi ni wọ́n ti ń sọ wípé mi ni mo fún ní bad luck. Wọ́n ti sọ wípé àtìgbà tí mo ti kẹ́sẹ̀ mi méjèèjì wọnú ilé ẹ̀ ni kò ti ní nǹkan kan mọ́. Wọ́n tún wá sọ wípé ẹlẹ́sẹ̀ òsì ni mí. Ṣé rí bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan tí mi ò lè ṣe lábẹ́ bó ti lè wù kó rí láti fi lè make ọkọ mi happy. I mean, kò sí nǹkan kan tí mi ò lè ṣe. I can do everything to make my husband happy.
Ṣé wàá rí ọ̀rọ̀ tó ṣe sọ tó ń sìn yẹn, that you will do anything in court, kò ní mo fẹ́ ká work lé lórí. Ẹwà, mo máa mú ẹrin ìrìn kan.
Ṣé mo mi ṣe wọn?
Àmọ́ mo wá promise mi pé o ò ní tí ẹsẹ̀ bọ odò tán kó máa kígbe òtútù.
No going back. I can do anything to save my future and my marriage.
Anything.
Kò fowó lọ́lá.
Bàbá.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ rí èèyàn ní bẹ́kún wọlé mi Fátútù kó mọ́ bẹ́ẹ̀rẹ̀ jáde.
Mo jẹ́rìí.
Arábìnrin, ọkọ rẹ̀ yóò lówó, yóò lówó tí ó pọ̀, ṣùgbọ́n á ṣògùn owó fún ni.
Bàbá, ọkọ ẹ̀kọ́ lèmi sọ wípé ràn lọ́wọ́, torí èmi ò mọ ọkọ ẹ̀ rí. Òun ni mo mọ̀. Ṣé gbogbo ìrànlọ́wọ́ tó wà nílé ayé tẹ́ bá lè ṣe, ẹ bá mi darí ẹ̀ sí ọmọ mi tó jókòó yìí. Mo fẹ́ kó jẹ́yàn, mo fẹ́ kó bẹ́gbẹ́ pé, mi ò fẹ́ kó tòṣì mọ́. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi sa gbogbo ipa yín.
Kò fọ́.
Bàbá.
Ṣé bí ibi ló wà tó fi ń fẹnu ara ẹ̀ sọ pé ọkọ òun lòún fẹ́ ká ṣe kíṣẹ́ yìí fún? Ó tún ṣe wá dípò òun ni.
Ẹ wo, màmá, ṣé rí Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi ràn mí lọ́wọ́, I mean gbogbo nǹkan tí ẹ bá fẹ́ fi dùn mí nínú, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi sọ mí dènìyàn, ẹ jọ̀ọ́, ọkọ mi ni kẹ́ ṣe fún un.
Ẹwà, kí ló dé tó ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ìwọ ò ṣe jẹ́ kí bàbá ṣe fún ẹ. Tó bá ṣe fún ẹ, tó bá lówó, tó bá wù ẹ́, ò fọkàn mi. Wàá mọ̀ pé ìwọ gangan ló wà in control of your life. Ṣé kò ṣe fún ẹ náà?
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ẹwà, ìwọ ò ṣe jẹ́ kí bàbá ṣe gbogbo ẹ fún ẹ. Ó mọ̀ lọ́wọ́ ọkùnrin o. Ọkùnrin kò máa ní fíìmù ẹ tó bá dọ̀là.
Ọkọ mi gangan ni ká ṣe fún. Bẹ́ẹ̀ ni, tó bá lè bá mi ṣe gan, kó lówó, kó má mọ̀ wípé mo ṣẹ́ṣó fún òun, inú mi ò bá dùn.
Bàbá, ó sọ wípé ọkọ òun ní kí ẹ ṣe fún, kò dẹ̀ kí n ṣọmọdé. Òun ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́.
Kí mọ̀ ìyanu sọ̀rọ̀ ni. Èmi ti bí Fálẹ́rì tẹ́lẹ̀. Onírà àwọn méjèèjì kò ṣe jọmújọmú mọ́ra wọn. Bàbá ṣẹ́fàì fún wọn, ògúnwé àwọn méjèèjì wọn lè lówó, wọn ó jẹ, wọn ó jẹ kí sàníyà àfàmọ́ kí yín má tán lẹ́nu wọn. Àmọ́ bó wá ti sọ sí pé ká wá ṣe fọ́pọ̀ ẹ̀mí, nǹkan ṣe ni wípé ó wà fún mi lórúkọ ọkọ ẹ̀ ká lè béèrè irú tí ó bára àwọn rẹ̀ mu. Eléyìí ń ṣe kókó.
Babájídé lórúkọ ẹ̀.
Babájídé ọmọ kínni?
Ọmọ Àṣàkẹ́ ni.
Babájídé ọmọ Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ tó wà ńbẹ̀, á bá béèrè bóyá ìràwọ̀ rẹ̀ rọ̀ mọ́ òṣòlẹ̀ tó wà ńlẹ̀. Tó olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, ìwọ́láwó, èmi lọ́gbẹ̀rì ọ̀rọ̀ Babájídé ọmọ Àṣàkẹ́, òun ni mo fẹ́ bí ọ báyìí o. Má fi bí péré, má fi re pé bí, má fòrò lè fọ̀hún, bó bá ti rí gan-an ni làáhùn mi. Ire. Ó ṣe mí pẹ́lẹ́ńgẹ́ ọwọ́ mi ọ̀tún, ó rọ̀ mí gbẹ̀dẹ̀ ọwọ́ mi òsì, abẹ̀bẹ̀ òjé ní mójú ọlọ́jà tuntun nẹ́nẹ́nẹ́. Arábìnrin.
Yeah! Ah, madam, how deep? No, ilé deep.
Ah, ó deeper.
Ṣé ẹni tọ́rọ̀ dé dúró yìí? Ẹ jẹ́ kẹ́yìn àti ọ̀gá kẹjọ yanjú yòókù. Ẹ jọ̀ọ́, excuse àwa tó lọ.
Ẹ bàbá, ẹ wá, ẹ pa ògùn ló mọ̀.
Babájídé ọmọ Àṣàkẹ́, igbá ajé ẹ̀ rèé o. Ó ní ẹni tó bá mọ àti wáyé olùnà, òun náà ló máa mọ àti lọ ẹ̀. Ajé tó ń gbére pàdé olókun, kó má gbére pàdé olókun wá fún ẹ mọ́ o.
Ọdẹ tó roko tí kò mẹ́ràn wálé o, ìrìn àrè ni yóò rìn délé. Ọ̀nà kì máa ìdí má díẹ̀, kádìyẹ má lè dé.
Ìkòkò ajé ẹ̀ lèmi ti fọ́ mọ́lẹ̀ dànù yẹn.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀, madam, ṣe n tẹ́ ẹ̀ sọ́ọ̀sì ni pé ọ̀gá ò lè lówó mọ́?
Ṣé fẹ́ gbọ́ mi? Ṣé rí inú ilé tó wà yìí? Ó possible kò jẹ́ pé nǹkan tó ṣe máa ta jẹun nìyẹn.
Yéé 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 yéé!
Ẹ bá mi bẹ̀ ẹjọ́ sílẹ̀ lọ́wọ́. Mo ti ń jẹ tọ́kí, ẹ má jẹ́ ń jẹ egun ẹjọ́.
Ẹ mọ̀ tó mọ̀ tẹ́ sọ, madam, ni pé èmi ká padà sóko lọ́mọ àtàkùnkùn nìyẹn. Yé yé, ẹ jọ, there is no problem without solution.
Ẹ jọ̀ọ́, kí ni àrò a lè ṣe torí Ọlọ́run bẹ̀ yín? Ẹ jọ̀ọ́, kí la lè ṣe?
Ẹ jọ̀ọ́, mo ti jẹ tọ́kí, ẹ má jẹ jẹgùn. Ẹ jọ̀ọ́.
Ọ̀gá, ẹ ní sùúrù, ọ̀gá ẹ sọ, ọ̀gá, ẹ ní sùúrù.
Mo ní sùúrù, ok, ẹ jọ̀ọ́. Ah.
Ẹyin tó ti jábọ́ ni.
Lápá lọ́wọ́ wa.
Kò ṣe é kó.
Orí adé